Ọ̀rọ̀ Àgbàlá Gabriel bí mo wáyé tó wà mọ́ mú lọ́rùn àwọn pásítọ̀ mi. Ẹ lè believe pé èwo pásítọ̀ ó dẹ̀ yọ mí lẹ́nu kí n fàgbàlá Gabriel sílẹ̀. I block the man.
Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti máa ń fún yín ní ìròyìn lọ́lọ́kan òjọ̀kan, pàápàá jùlọ lórí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Eléyìí tá a mú wá lónìí, gbáǹkọ́gbì ní o. Ó yá, ẹ jẹ́ ká jọ wò ó. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ bá mi wò sàlẹ̀ níbi tí wọ́n kọ subscribe sí. Ẹ click lé subscribe button yẹn. Ọ̀fẹ́ ní subscription, kò sẹ́ni tó máa jáwọ́ yín. Ọwọ́ yín tẹ fi bá wa tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Tó lè help wa lórí case yìí. Federal government cannot handle this kind of case. If not so, àbá pariwo pé IG, ká pariwo pé ọlọ́pàá, but mo wò pé don't let us go to that way. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Since tó jẹ́ wípé mo máa ń rí Pastor Sam Ojo, mo máa ń rí wọn pẹ̀lú Àgbàlá Gabriel, and to me, I can even call Baba Sam Ojo spiritual father Àgbàlá Gabriel. Mo fẹ́ ṣe show yìí ní ti educative way, mi ì fẹ́ ṣe ní violence, but after today, tí mi ò bá wá rí changes, màá wá ṣe violence. Tí nǹkan tí mo fẹ́ kọ́ bá mi gbà lọ́wọ́ Àgbàlá Gabriel tí ò bá jáde, màá wá ṣe violence, màá wá hashtag àwọn different different program, because nígbà tí saga Àgbàlá Gabriel bẹ̀rẹ̀, a lot of ladies dey contact me with so many evidence pẹ̀lú nǹkan tí Àgbàlá Gabriel, which I am not ready to come online to say it. So tí n bá wá rí nǹkan ẹyọ kan tí mo fẹ́ gbà lọ́wọ́ Àgbàlá Gabriel, tí n bá rí ìwé ilẹ̀ yẹn gbà rẹ́rẹ́ léwu, I will now start coming outside with different different story and different different atrocities tí Àgbàlá Gabriel tó commit. I will start bringing them out. Ogun kò rọ̀ mí, because in my findings, mo ṣe findings mi dé level kan, wọ́n wá wípé 3 3 years lọ́mọ máa pariwo lé Àgbàlá Gabriel lórí. Ibi tó parí iṣẹ́ òkìkí ẹ̀sìn nìyẹn. Every 3 3 years wọ́n máa pariwo lé lórí. So ti Muyideen ló fi ṣí iṣẹ́ lẹ̀, ló fi ṣí àjò yẹn ní solid dáadáa. So ti Muyideen ti lọ, then this one too, pé àwọn eléyìí náà máa tó lọ. Gbogbo awuyewuye Àgbàlá this, ó dóyàn, ó bí ìbejì, ó lu jìbìtì, ó fún lówó kó fi tọ́jú aláìsàn, ó gbowó tán lọ́wọ́ wọn. Mo ti gbọ́ wípé gbogbo ẹ̀ very soon wọ́n máa die down in next 2 years. Tó bá tún ti mú 3 years, ẹ̀ tún pariwo Àgbàlá Gabriel, but iye òun kò kọ́ èmi. Tí Àgbàlá ò bá ti release nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ìwé ilẹ̀ yẹn, tí ò bá ti release ẹ̀, èmi ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. And máa bẹ bàbá Sam Ojo, ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, kí wọ́n jọ, kí wọ́n má jẹ́ kí nǹkan tí ò tó nǹkan káyé fi ṣe kíni, káyé fi sọ̀rọ̀ sí wọn, because a lot of people lórí internet of today, wọ́n mọ Àgbàlá Gabriel, mọ bàbá Sam Ojo. Bàbá Sam Ojo wà lè bá Àgbàlá Gabriel sọ̀rọ̀ tì ni mo ṣe call attention wọn wípé kọjọ kọ́ bá mi help ọmọbìnrin yìí, ìyàwó ẹgbẹ́. Ẹ jẹ́ àgbàdúrà ká máa wọnú àgbàmì ètò lọ. Ẹ bá wa share. Ẹ̀yin tí TikTok, ó gbé fún yín, orí yín wà bẹ́ẹ̀. Ẹ bá mi tap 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 tap. Please, nobody should insult Pastor Sam Ojo. You can insult Agbala Gabriel as much as you like, but Baba Sam Ojo, please and please. Baba ò ṣẹ̀mí, mi ò gbọ́rọ̀ èèyàn burú nípa wọn rí. In fact, ìyá tó bí mi ò lè má gbọ́ program wọn, tún máa send the prayer point wọn sí mi. So please and please, nobody should insult Pastor Sam Ojo, but Agbala Gabriel, tí ẹ bá lè gbá etí ẹ̀ látòrí phone, ẹ gbà. Tí ẹ bá lè lù ú lẹ́gbàá látòrí phone, ẹ lù ú. Mi ò ní kí anybody má Agbala Gabriel ní comment section. Thank you, God bless you. So now let's pray. Jehovah Jesu Christi, Michael mímọ́, ayérayé Ọlọ́run, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, Kìnìún ẹ̀yà Júdà, mo gbé yín ga, mo ṣe yín lọ́ba. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí ẹ fún mi ní ọjọ́ tòní láti tún wá sórí ètò. Mo sọ wípé ẹ ṣé. Mo dúpẹ́ lórí gbogbo àwọn Lady K fans, Lady K mummies, Lady K daddy all over the world. Mo sọ wípé ẹ ṣé. Mo dúpẹ́ lórí gbogbo àwọn tó ń bá mi ra ọjà mi, àwọn tó ń patronize mi. Mo sọ wípé ẹ ṣé. Ayérayé túbọ̀ máa gba gbogbo ògo. Kìnìún ẹ̀yà Júdà, ẹ máa gba yìí nìṣó. Mo ń lọ nínú ètò títẹ̀ ní ayérayé, òye darapọ̀ mọ́ mi. Ẹ̀mí àwọn wòólì, ẹ gba ẹnu mi sọ̀rọ̀. Ẹ bá mi bẹ̀rẹ̀ ètò yìí, ẹ bá mi parí ẹ̀, kí gbogbo ògo àti ọlá kó túbọ̀ máa jẹ́ títí Ọlọ́run mi, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣé ti bá mi pín? Ṣé ti bá mi pín ètò? Ẹ̀yin tí Facebook, ẹ̀fún àti èdì kò ní dì yẹn, bá mi share. A fẹ́ gba ìwé ilẹ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel, that is why we are here. A fẹ́ gba ìwé ilẹ̀ àkàndá aláàbọ̀ ara tí ò lẹ́sẹ̀ méjèèjì. Ohun tá a fẹ́ gbà lọ́wọ́ Àgbàlá Gabriel nìyẹn. Ẹ bá mi share, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. I'm not here to fight Àgbàlá Gabriel, but when it comes to insult him, I will insult him, because evil ni Àgbàlá Gabriel, èṣù burúkú ni, ẹni bí èèyàn ni. With this case tí mo gbé wáyé, èèyàn kan ní ewélélẹ́yìí ayé mẹ́lọ àbí kí ló pera ẹ.
Ó ní, "What is your problem, madam? If you have problem with Agbala Gabriel, kindly tell him to come to court justice." Orí ẹ ti burú, kò ní bá mi yẹ, kò ní bá mi yẹ. Ìwọ lórí burúkú, you call yourself a media presenter. It has shows that you are using your platform for scam, for writing this kind of rubbish here for me. Olórí burúkú ní ẹ, kò ní dá fún yín. Ṣẹ́rí ẹ̀yin èèyàn Nàìjíríà yẹn, a máa túnṣe kí olótìtọ́ tálíkà kó má máa rí justice ní Nàìjíríà. Ọlọ́run máa bá wa fi òpin sí. Ṣẹ́rí gbogbo àwọn this so called media presenter, àwọn 419 pastor, àwọn olówó gbòyìn, they know that if you are mẹ̀kúnnù aláìní, you will never see justice in Nigeria. That is why they always tell people to go to court. Kò ní dáa fún ẹ̀wọ̀n tó kọ́ comment. I don't want to know, maybe he or she ní ẹ, kò ní bá mi yẹ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin tí mo gbé case ẹ̀ wáyé, madam, tẹ́ bá ti wà bẹ́ẹ̀, send request kí gbé yín sókè. Ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀ sí ẹ tọmọtọmọ. Ó gbọ́, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí woman á ṣẹlẹ̀ sí ẹ tọmọtọmọ. Ìwọ tó comment yẹn síbẹ̀ fún mi, ó lè sọ back to sender. Àdàbí tágbàlá Gabriel ò bá fìyà jẹ woman yẹn ló máa jẹ́ back to sender. Ṣùgbọ́n tó bá yẹ pàgbàlá Gabriel fìyà jẹ woman tí mo gbé case ẹ̀ wáyé, tí mo dẹ̀ máa gbé woman yẹn wá, tí gbogbo yẹn máa rí woman yẹn, tó bá jẹ́ pé tòótọ́ ló fìyà jẹ woman yìí, ìṣẹ̀dá ayé àti ọ̀run á jẹ́ níyà tọmọtọmọ. Wo lórí burúkú yìí. Mi ò sí nínú àwọn freedom fighter ẹlẹ́gùnjẹ tó gba bribe. Mi ò sí nínú media presenter tó gba bribe. Lọ béèrè Lady K all over the world. Ẹni tó bá ní mo gba bribe lọ́wọ́ òun rí, kò ní bá mi dáa fún ẹ. Don't come to my platform and write rubbish. Have you ever seen me on your platform? Have you ever seen my comment on your platform? Kò ní yẹ, ayé ò ní gbówó ẹ mọ́. Àdàbí tí ò bá fìyà jẹ woman yẹn láyé máa gbówó ẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ kó fìyà jẹ woman tí mo ń call out wípé kó release ìwé ilẹ̀ woman yẹn fún, ìṣẹ̀dá àwọn àtàyà fìyà jẹ, ayé ò ní gbówó ẹ mọ́. Get away from my platform. I don't call èrò, I call èèyàn. Èèyàn ni mo pè, not ẹranko like you. That is why I don't work out ṣìkì lórí platform. I know the people I go to their platform. Àwọn tí mo bá lọ sórí platform wọn, àwọn tó jẹ́ pé when I listen to their program, I learn one or two things from them. And even some people, the people that I carry their program on my own platform, program wọn máa jẹ́ program táwọn èèyàn máa lè learn from it, not ẹranko like you, olè olóṣì. That is why people don't recognize you. Get away from my platform. Kò ní bá mi dá fún ẹ. Wọn lórí burúkú, olòṣì, ajá, olè, ẹrú Àgbàlá Gabriel, olè alápàpín, idiot, motherfucker. Kó ṣì lọ. I'm going to block you on my platform. I don't block people, but I'll block you. Ẹranko ní, you cannot call yourself a media presenter. Kò dẹ̀ máa rí ibi tí wọ́n ti sọ òtítọ́, ibi tí yà ti jẹyàn, kò máa ní kó gbé lọ sí court. Ṣé tí nǹkan tó ṣe fún wọn nílùú Nàìjíríà yẹn? That is why I can never support Nigerian politicians. I will never support them. I stand with truth. I stand for Oduduwa nation. Kò ní dá fún ẹ. Wọ́n wọ́n mi ò tún mi wò, kó wẹ̀ nínú àgbọ̀, kó wẹ̀ nínú àdúrà, kó wẹ̀ nínú gbogbo ẹ̀. Tí bá sọ ìdìdí àṣẹ ọ̀rọ̀ àtinúwá sínú ayé ẹ, ó máa mú ẹ. Go and ask ẹni tó ń jẹ́ Kẹ́mi. Lọ gbé fá, lọ gbé wòlíì, lọ pé gbogbo wọn ní kó wò mí, wò mí dáadáa. I don't brag on social media, but because I know I have something that is bigger than you. Ẹni tó gbé inú mi ó ju ẹni tó gbé inú ayé lọ. Ọba tó dá ayé àtọ̀run ló gbé inú mi. Ó ṣí èrè lásán ni mo fèsì ọba fèsì ìjòyè ìdàbórí ẹ burú lò ṣì. Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ program wa. I've blocked that motherfucker. A kàn máa wò wá ní kò lè comment lò ṣì. Máa wò mí ó, máa wò mí. Come on, look, máa wò mí. Sórí tí bá bú ẹ tó bá tún fàyè ẹ̀ṣẹ̀ fẹ̀ lọ bẹ̀rẹ̀ ẹni tó jẹ́ Lady K. Mo máa ń cruise gan. Ẹ jọ kó má distract wa. Ara àwọn wèrè tágbàlá Gabriel kó síta nìyẹn. Ìyá ìmọ̀, are you there? Send your request. Yẹn gbé yín sókè. Ẹnu yìí ni kẹ́ bá fi ṣàlàyé ohun tágbàlá Gabriel ṣe fún yín. Ẹ jọ yìí tẹ́ bá mọ bàbá Sam Ojo, ẹ bá mi hashtag wọ. Ẹ má bínú o, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, òtútù yẹn pọ̀. Mo fẹ́ polówó aṣọ ló jẹ́ kí n wọ̀ kan tí mo wọ̀, kò yẹ kí n wọ̀ kan tí mo wọ̀. Ó yẹ kí n di kúkú dì kàkà, mo dẹ̀ dira sísàlẹ̀, but kò wọ́n òtútù yẹn. Now ẹ bá mi share. Pastor Sam Ojo did not offend us. Please, nobody should insult Baba here. You can insult Agbala Gabriel, Agba Yahoo, God bless you. Don't insult Baba Sam Ojo, please. He has never offended me. I have never heard any bad story about him. He's a father. Yes, please, nobody should insult him in comment section. Ẹ jọ̀ọ́. Now, ṣé ti bá mi share it o. Ìyá Ìmá, let me call this woman. Maybe she don't know I'm on live program. Program tí mo wá ṣe lénìí, ó yẹ kí n ti gbé wá tipẹ́, but mo túbọ̀ farabalẹ̀, mo ṣèwádìí mi dáadáa, mo ṣàgbogbo evidence mi jọ. Ẹ má bínú, mo fẹ́ gbé woman tọrọ kan tó ní ìwé ilẹ̀ tí ó lẹ́sẹ̀ méjèèjì tágbàlá Gabriel tẹ̀wé ilẹ̀ mọ́lẹ̀, mo fẹ́ gbé woman yẹn sókè.
Hello ma.
Ẹ join mi lórí TikTok, ẹ̀yin mo dúró dé, mo ti wà live.
Ma.
Hello.
Má.
Mo ti wà live. Ẹ send the request lórí TikTok, ẹ join mi lórí TikTok.
Mà, mi mọ bí mo ṣe lè send, mi mọ ṣe ni.
Ṣé ẹ wà lórí TikTok? Ẹ wò mí àbí?
Má.
Ṣé ẹ wà lórí TikTok? Ẹ wò mí?
Mo wà lórí TikTok.
Ẹ wò mí bí mo ṣe ń ṣe program yìí?
Bẹ́ẹ̀ mà.
Ok, ó yá, ẹ lọ sí ìsàlẹ̀ bí comment section yẹn, ẹ máa rí ibi tí orí èèyàn méjì wà. Tẹ bá ti rí èèyàn méjì yẹn, ẹ click lé, ẹ ti send the request nìyẹn. Ó yẹ join mi kí gbé yín sókè. Ẹjọ́ mi ìfẹ́ pẹ́ lórí ètò náà. Kó tó di wípé mo máa gbé woman ìwọlé, ẹ jẹ́ kí n sọ, kí n sáré summarize story ẹ̀ kó tó wá di pé àwọn fúnra wọn ṣàlàyé fún yín. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ send the request, mi ní gbé yín sókè, ẹ má bínú. Èèyàn kan ṣoṣo tí mo fẹ́ gbé sókè nìyẹn for now. Ẹ jọ, ẹni tọ́rọ̀ kàn tó ní ìwé ilẹ̀ tó wà lọ́wọ́ Àgbàlá, ẹni yẹn gangan ni mo sì fẹ́ gbé sókè. Ẹ má bínú sí mi, màá gbé yín sókè, but that will be later. Mi ì fẹ́ wà distract with this program now. N tó ṣẹlẹ̀ sí woman yìí ní, it's not up to 2 years, but I will say 2 years. Ní 2 years back, woman yóò ní ẹsẹ̀ méjèèjì. Woman tí mo bá sọ̀rọ̀ tẹ́ gbóhùn wọ̀nyí, wọn ò ní ẹsẹ̀ méjèèjì. She's called Ìyá Ìmá. Woman yóò lẹ́sẹ̀ méjèèjì. This is her picture fún ẹ̀yin tẹ́ bá ti come across woman rí ní orí platform Àgbàlá Gabriel. This is her. Woman yẹn ni àṣẹ máa rí báyìí ti TikTok. Woman yẹn nìyí. Woman yẹn ni. Woman yẹn ò ní ẹsẹ̀ méjèèjì, ṣùgbọ́n jẹ́yàn tó mọ orí kọ dáadáa. Ẹ bá mi share show, ẹ bá mi hashtag Baba Sam Ojo, please. I need the help baba kí wọ́n lè bá mi gba ìwé ilẹ̀ woman yìí lọ́wọ́ Àgbàlá Gabriel. Àgbàlá ti fẹ́ ta ilé woman yìí. Àgbàlá fẹ́ ṣe kí ni mo pè é? Ó fẹ́ ta ilé woman yìí, kọ́ lè bá mi gbà. The reason why nìyẹn. Mo dẹ̀ rí wípé inú àwọn big big pastor tó wà Nàìjíríà, bàbá súnmọ́ Àgbàlá, Àgbàlá súnmọ́ bàbá ni mo ṣe call out to bàbá. Kì í ṣe pé bàbá ṣẹ́ mi. Bàbá, if I have offended you for calling you out lórí case Àgbàlá Gabriel, I'm sorry, sir. Please bear with me. This is the only way tí mo rò pé mo lè gbà fi reach out sí yín. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ wípé mi ò kí ń pèèyàn lẹ́yìn lábẹ́ aṣọ. I don't do it, I don't do it. Kò sí bí case yẹn ṣe lè le tó, I will never call you underground. Instead of that, I will come to social media and call you out on the polite way ni mo fi pè yín síta. But pé kí wá lọ, I will never call Baba. Mo rí comment ènìyàn kò ní, "Why don't you call Baba?" I will never call Baba. That is what I'm saying. I'm not a person tó máa lobby, máa pè yàn underground. I don't do it. That is why tí mo ṣe call wọn out in a polite way. Tí inú bàbá ò bá wá dùn sí, mo fi Ọlọ́run, mo fi ìpè àwọn ẹni mímọ́, mo fi bẹ̀ wọ́n kọ́ má bínú pé mo call wọn out, kọ́ jọ. But mo need the help wọn. Mo fẹ́ kí wọ́n bá mi ṣe kí ni, kọ́ bá mi gba ìwé arọ tí ò lẹ́sẹ̀ méjèèjì tí Àgbàlá Gabriel fẹ́ ta ilé ẹ̀, kọ́ bá mi gbà lọ́wọ́ ẹ̀. Bí story woman ṣe jẹ́ nìyí. I think I have cleared the air. Èyí tẹ́ bẹ̀rẹ̀ pé why tí mi ò pe bàbá underground. Even ìgbà tí mo ṣe case Ilé Ifẹ̀, a lot of lọ́balọ́ba, a lot of àwọn tó nífọ̀ tó lè kọ́nà, they call to me and call me. Bí mo ṣe reach get private number bàbá Ọọ̀ni of Ifẹ̀ nìyẹn. But up to today, I did not call baba. That is me. Mi ò ṣe. Even kẹ́ fún mi ní phone number president, kó jẹ́ wípé kò sẹ́ni méjì tó máa ń gbé kọ́ yẹn ju president lọ, èmi kíní tí mo jòkó síwájú yín, mi ò ní pe president. Mo ṣe case kan, wọ́n fún mi ní phone number baba Davido, mi ò pè wọ́n di èdè eléyìí kẹ́ lè mọ ibi tí mo ṣe kíni tí mo sán lórí sí. If it is another person, woman ti pè padà. Hello, yàmà. Hello.
Ẹ ló mà mí mọ̀ ṣe èèyàn bọ́ì tó tún wà nílé wa tá a jọ ń gbélé, mo tẹ̀lé kó bá mi ṣe é sí sísọ. Ó ní kò yé òbí yá tẹ̀lé bá mi ṣàlàyé fún mà.
Ok, ẹ lọ sí, tẹ bá ti dórí TikTok, tẹ ti ń wò mí. Hello, uncle mi. Tẹ bá ti ń wò mí lórí TikTok, tẹ bá ti ń wò mí lórí TikTok báyìí, ṣẹ́rí ibi ìsàlẹ̀ tó máa ń comment sí yẹn, ẹ máa rí kí ní orí èèyàn méjì níbẹ̀.
Ma? Red méjì.
Yes, ẹ wá click sórí ẹ̀. Tẹ bá ti click sórí ẹ̀, ó máa notify èmi bíbá ẹ ti send the request nìyẹn. Èmi á wá accept ẹ bí màá gbé
Kí ni username ní TikTok?
Lady K backup.
Lady K.
Backup. Mo wà live bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ yìí.
Backup.
Yà.
Ok. Ẹ kì í lọ sí TikTok wọn bẹ́ẹ̀.
Ok, ẹ ṣe. Ẹ jọ, irú èèyàn báyìí, ṣó yẹ kágbàlá Gabriel fìyà jẹ? Ṣe ti ní gbogbo àyẹ lókà gan? She doesn't know much about social media. Àgbàlá Gabriel dẹ̀ lo advantages yìí, ó dẹ̀ fi fìyà jẹ woman yẹn. Ẹ bá mi share show ìkódọ́dọ̀ bàbá Sam Ojo. Let's continue. So during that period, a lot of people contact me pé Lady K, pé bàbá lábẹ́ aṣọ mi, pé bàbá dèdè. So irú èèyàn tí mo jẹ́ nìyẹn. Mi ò péyàn lábẹ́ aṣọ, mi ò péyàn, mi ò ṣe kálẹ́ lómi ní tó lè ní access àti ní contact irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ó máa fi fóònù lé wọn kiri ni. Èmi ò ní ṣe bẹ́ẹ̀ láyé ti tèmi. That is Lady K. Ìyá tó bí mi bí ó pè mí, mi ò ní pè ìyá Sẹ̀lẹ̀. Bí ìyá Sẹ̀lẹ̀ ò pè, mi ò ní pè ìyá Sẹ̀lẹ̀. The only people tí mo máa ń pè, àwọn ọmọ mi ní. I can call them 10 times a day, ó tó. Lẹ́yìn yẹn, I don't call people. So Baba Sam Ojo, I'm sorry, sir, I'm sorry, because ẹ lè wò pé àkẹ́sì yìí ẹ̀ bàbá wa sort it out lábẹ́ aṣọ without coming to social media. Ẹ má bínú bàbá, I'm sorry, I don't do things like that. Gbogbo ẹ̀yin tẹ̀ send the request, ẹ jọ náà, kí n lè rí request ọmọbìnrin. Ẹ jọ, ah, ẹ jọ, torí Ọlọ́run, ẹni tó ní case lágbàlá Gabriel fọwọ́ lágbá lójú tó dẹ̀ fẹ́ ta ilé ẹ̀, woman yẹn ni kẹ́ fún mi l'access kí n lè rí, kí n lè gbé sókè. Ẹ jọ, woman yẹn dẹ̀ send orúkọ TikTok wọn sí mi lẹ́nu. Mo ní code gan, seriously. Orúkọ wọn dàbá inú gbogbo àwọn tó wà bíbà, èrò ti pọ̀ kọjá bá ṣe expect. Ẹ má bínú, ẹ̀yin ti Facebook, ẹ jẹ́ wọ́n kí n lè send request fún wọn. Ah, ìwú pọ̀ gan, ìwú wà yìí. Ok, ẹ jẹ́ ṣe báyìí, mo ń bọ̀. Ẹ jẹ́ sáyé share program tá à ń ṣe lọ́wọ́ ẹ̀ fún woman yẹn so that a lè wà easy. So tó bá ti lè rí bẹ́ẹ̀, èmi á wá send request sí wọn. Ok, program tá à ń ṣe lọ́wọ́ ni, ẹ jẹ́ sáyé share fún woman yẹn. Yes, mo ti share fún wọn. Ẹ jẹ́ pé wọ́n bá a lè wà easy fún wọn. Hello, ìyá ìmọ̀, mo ti send the program tí mo ṣe lọ́wọ́ sí yín. Hello, uncle, ẹ jọ̀ọ́, mo send kọ́kọ́ sí wọn ní WhatsApp sí, ẹ click lé lórí, ó máa gbé mi wá direct. So tí bá ti rí yín, èmi á wá send the request sí yín, kẹ́ ẹ accept ẹ.
Mo ti rí bẹ́ẹ̀, mo ti rí bẹ́ẹ̀.
So bó ṣe jẹ́ nìyẹn. So náà ẹ jẹ́ ká máa lọ nínú program. Bí àlàyé tí mò ń ṣe lọ lẹ́ẹ̀kan, ṣẹ́rí Nàìjíríà, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa láti ṣe. Ìṣọwọ́ tí wọ́n fi ń fi ìyà jẹ àwọn ènìyàn kò dáa. Irú ẹ̀ lẹ́yìn tí mara fọ́ká tó pe rẹ̀ ní Global Grace yẹn tó wá ṣe ní bíbá wípé tí anybody bá ní issue pẹ̀lú Àgbàlá Gabriel, kó lọ sí court. Ṣẹ́rí woman tí mo fẹ́ gbé wọlé sórí ètò yìí, woman ti gbé ẹjọ́ ìdọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá tún lọ bẹ̀ Àgbàlá Gabriel ni. Àgbàlá Gabriel sọ fún wọn pé nǹkan tóun fẹ́ lélẹ̀, bóun ṣe máa ṣe ni. Gbogbo ẹ máa gbọ́ látẹnu woman yẹn. Wọ́n kúrò bẹ́ẹ̀ ni pẹ̀lú nǹkan tí Àgbàlá fẹ́. Ẹjọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Woman yìí dáa. Tẹ bá ti wà bẹ́ẹ̀ tẹ́ wọ́n mi, ó yẹ comment kí mo pẹ́ ti rí mi báyìí. Mi ò fẹ́ pẹ́ lórí program. Ẹ mọ bẹ́ ṣe fi fóònù lé mi kiri o, mi ò ráyè o. Ẹran kọ̀ọ̀kan ní you want to get attention, that is why you put Pastor Sam Ojo. Yes, I want to get it. Tó bá ti wù yín kẹsàn àní kọ́ ṣàbá wa gbàwé ilẹ̀ lọ́wọ́ ẹni tó gbèwé ilẹ̀ dání, kọ́ bá wa gbàwé ilẹ̀ ẹni ẹlẹ́ni lọ́wọ́ Àgbàlá Gabriel. Gbogbo tẹ bá ti sọ náà ló bá mi lẹ́jẹ̀. Ẹ bá ní mo fẹ́ fuck Pastor Sam Ojo, yes, mo fẹ́ fuck wọn. Ẹ bá ní mo fẹ́ dá wọn lólè, yes, mo fẹ́ dá wọn lólè. Gbogbo tẹ bá ti sọ ló bá lè díkè lẹ́jẹ̀ mu. Kọ́ ṣàbá wa gbàwé ilẹ̀ kọ́ jọ. Ìyá ìmọ̀, I will cut this program òbí ní time o. Tẹ bá wọ̀ mí bá, ó yẹ ẹ comment, màá lè rí yín, màá lè send the request sí yín. Ṣé Táíwò Òjó ni? Táíwò Òjó, àwọn náà ṣàlọ́ máa lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Ṣẹbẹ́ ni ló máa lọ ságbúrò Àgbàlá Gabriel. Bàbá yìí ni mo máa ń rí pẹ̀lú Àgbàlá Gabriel. So àwọn náà ni. Tẹ bá ní Táíwò Òjó náà ni, Táíwò Òjó yìí, tẹ bá ti porúkọ wọn. Ah, Ọlọ́run máa ṣàánú o. Ẹni iṣẹ́ ló máa lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, yes or no? Ẹ̀yin tẹ́ ẹ̀ wọ́ mi, ṣebí bàbá yìí la máa rí pẹ̀lú Àgbàlá Gabriel. Àwọn ló fún ní màálù nígbà tíyàwó ẹ̀ bímọ. Àwọn ni wọ́n fún ní mọ́tò kọ́ máa fi kọ́ ọmọ ọjọ́. Ẹ so why you disturbing me ní comment section? Are you a distractor àbí kí ló ti ń pè yìí? Ah, so you people should leave me alone. Àwọn lèmi rí tó fún ní mọ́tò, àwọn ni mo rí tó fún ní màálù nígbà tíyàwó ẹ̀ bímọ. Ẹ̀yin olórí burúkú, if you write bad comment, I will block you guys o. I don't have time for this. Bàbá tí mo máa ń rí pẹ̀lú ẹ̀ lélẹ̀. That is why I put this baba picture, that they should please help us. Àwọn ni mo mọ̀ pé yes, wọ́n close mọ́. Ẹ bàbá Táíwò Òjó, yes, Táíwò Òjó, ẹ ní Sam Òjó náà ni. Gbogbo tẹ bá ti pè wọ́n náà ni, no problem, no problem. Ìtẹ́ bá ti sọ náà ni. Àwọn ṣáà ni mo rí tán fún ní màálù. Ẹ̀yin tẹ́ ẹ̀ wọ́n mi ní comment section, ṣe báwọn náà fún ní màálù gbà tí àwọn ẹ̀bí mọ̀? Tó bá jẹ́ àwọn ẹjẹ́ rí yes. Tó bá jẹ́ àwọn náà fún ní mọ́tò kó máa fi káwọn ọmọ ọjọ́, ẹjẹ́ rí yes. Ẹ case close. Ah, Ẹ má yà mi lẹ́nu. I know what I'm doing. If I mix the name together, that does not mean that I don't know what I'm saying. It's because I always see this Baba with him. That is why I put this Baba picture. Or can your father help this kind of situation? You people that are writing bad comments, can your father sort this woman problem? I know this is the man that can solve this problem for us. That is why I put his picture there. I don't need his attention. I'm not that kind of person. So shut your mouth. Keep your comment to yourself. I don't need it. Àti ṣe nǹkan lẹ́yìn. Ìyá bàbá ẹni kó wá bá mi remove his picture. Ṣebí ìyá bàbá ẹ ló máa bá mi sort problem tó wà lẹ̀. If you tell me remove this pastor picture, I will tell you, is it your father or your mother tí wọ́n ti parẹ́ máyé lára, táyé ò mọ̀ wọ́n, tí wọ́n jẹ́ èèyàn, tó jẹ́ pé ẹranko játijàti làwọn family ẹ̀, and that is the one that will help me to solve this problem on ground? Oh yeah, now tó bá jẹ́ ká jọ sọ di comedy fúnra wa, I'm here. They cannot solve it. Ìyá àti bàbá ẹ táyé ò gbúrò wọn, tí wọ́n jẹ́ èèyàn nu ayé, they cannot solve this problem. This is the only pastor that can help me with this problem on ground. That is why I put his picture, and I've been telling people not to insult him because he did not offend me. He's a true man of God. So ẹ kọ́ ṣe orí burúkú yín wá bí gbà. A ti ṣe kan lẹ́nìí. Àwọn èèyàn lẹ́jì bàbá ìgò aṣọ yìí wo òdẹ̀ ní fàyà lórúkọ Jésù. Woman yìí dàbá ìtorí Ọlọ́run. God bless you. Ẹ ṣé jàre yìí títí tọ̀. Ẹ̀yin ẹni ire tẹ wà bẹ́ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹhẹ́n, àlàyé ní nǹkan ò téèyàn ò bá ṣàlàyé. Ṣe rí bó ṣe kọ́kọ́ rí picture bàbá yẹn báyìí? Madam, kí ló ṣẹlẹ̀?
Mo ti wá dín bẹ́ẹ̀.
Kí wá ló dé tẹ̀ send the request? Ṣe rí mi lórí program báyìí?
Mi ì tí ì rí program.
But ẹ wo kíní tí mo send sí wọn nísìn. Mo send video program tí mo Tẹ bá click lé lórí, ó máa gbé wá pé mo wà live.
Ní WhatsApp náà mo lò.
Ẹ máa rí fọ́tò Àgbàlá Gabriel lẹ́yìn mi.
Àgbàlá Dísìn.
Àgbàlá Gabriel.
Àgbẹ̀ ó ṣe mo ti rí.
Ẹ ti sọ fún mi pé ìmọ̀wọ́ gidi gbogbo ẹ̀ tó wá sórí ètò. Wọn ò jẹ́ kí n gbádùn, wọn ò jẹ́ kí n sùn, torótoró ló ń pè mí. Àtúndé bíbá yìí tó ń sìn yìí, wọn ò mọ́wọ́ fóònù. Ṣé irú èèyàn báyìí ló yẹ kí Àgbàlá Gabriel kó fìyà jẹ ẹ̀yin èèyàn? Ṣé irú èèyàn báyìí ló yẹ kágbàlá Gabriel fìyà jẹ? Èèyàn tí ò mọ anything that has to do with social media. Àgbàlá Gabriel dẹ̀ lu opportunity yẹn, ó dẹ̀ fi fìyà jẹ woman yẹn, ó tún fẹ́ ta ilé ẹ̀. And you people were here commenting rubbish. Bàbá Táíwò Òjó, ojú òní tí yìí o. Ẹ má dá wọn ní comment sọnù lọ, bọ́tẹ̀ pé wọ́n tẹ̀ ti change comment wọn ní comment section, kí má dẹ̀ bú wọn mọ́. So ẹjọ́ tó rí tọ́ lọ́rùn sà, ẹ ṣẹ̀ mí. And ẹjọ́, for those of you that are just joining me, please don't insult Baba Taiwo Òjó. Please, please, please don't insult him. Gbogbo ẹ̀yin tẹ́ wà bíbá yìí, even if you are not a fans of any pastor, please don't insult Baba Taiwo Òjó. Don't insult him, I beg you. Please, nobody should insult this Baba, please. Please, nobody should insult him. Oh, I'm begging. Don't insult Baba. You can insult Agbala Gabriel. Don't insult Baba Taiwo Ojo. Please. Owó ni tẹ́ bá ti click sórí ẹ̀ báyìí, ó máa gbé yín wá sórí program tá à ń ṣe. Ẹ dẹ̀ join. Ah. I don't need to call Baba. Tí wọ́n máa yóò bá dá mi lóhùn, máa kúrò lórí ọ̀rọ̀ wọn. Wọ́n á kàn máa ké kiri ní kò kàn mí. Ah. A ti sọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹ sọ fún mi pé ẹ mọ́wọ́ TikTok. Ṣe lẹ́ni ẹ máa ẹ ti follow mi, ẹ ti ṣe kinní kan, mo dẹ̀ sọ gbẹ fún yín, ẹ kàn sọ pé ẹ mọ́wọ́ ẹ̀. Owó ni fídíò tí mò ń ṣe lọ́wọ́ ni mo ti send sí wọn. Tó bá ti click lé lórí báyìí, ó máa lọ sórí program tá à ń ṣe ní direct. Owó ni program tá à ń ṣe lọ́wọ́ ni. Ẹ má dà mí láàmú járe. Mo dẹ̀ fẹ́ kẹ́ rí wọn níbi ìbá tún ní kí n gbé wọn wọlé lórí WhatsApp, but mo fẹ́ kẹ́ rí woman yẹn kó wá fẹ́nu wọn ṣàlàyé bí ìrìn àjò wọn ṣe jẹ́ pẹ̀lú Àgbàlá Gabriel tó fi wá ṣe program. I want her to talk by herself. Ga o. Okay. Ẹ jẹ́ kí n tún pè wọ́n. Kọ́ fẹ́nu wọn fúnra wọn ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Hello.
Hello.
Ṣé ẹ tí get ẹ náà ni?
Mo wà profile yín báyìí, mi rí program tó ń sọ ọkàn mi rẹ́ni síbẹ̀.
Kábíyèsí o, ẹ fún Àgbàlá Gabriel ló fún fóònù yìí.
Ẹ ní sùúrù. Program tí mo send sí yín nísìn lórí WhatsApp, tẹ bá ti lè click sórí ẹ̀ báyìí, á gbé yín lọ sórí program mi straight. Ẹ máa rí mi straight.
Mo ti click ẹ 10 times, kò gbé wá.
Àbá, ṣé báwo lè bí click bí báyìí tó ń gbé wá?
Má.
Ebi click ẹ bí báyìí náà.
Ẹ kí n click ẹ bẹ́ẹ̀, ẹ kí n click ẹ bẹ́ẹ̀ rẹ rí. Ẹ wo, mo ti click ẹ báyìí, ẹ máa wo bẹ́ẹ̀, mo ti click ẹ báyìí.
Tẹ bá ti click
Ó gbé copy link wá, ó gbé open ẹ.
Tẹ bá ti click lé lórí.
Mo click ẹ, ó gbé copy link wá, ó gbé open link wá.
Ẹ ní sùúrù. Tẹ bá ti click lé lórí, bó ṣe gbé open link wá yẹn, ẹ click sórí open link.
Ohun tí click látàárọ̀ náà, mo ti ṣe gbogbo
Ẹ ní sùúrù. Tẹ bá ti click sórí open link, ẹ ní sùúrù fún bíi 2 minutes, ó máa gbé wá fún yín.
Mo click sórí ẹ̀ bá, àwọn profile èèyàn mi ló ń gbé wá. So mo click sórí nǹkan tẹ́ send sí WhatsApp yẹn báyìí, àwọn profile èèyàn mi ló ń gbé wá.
Ó yá, ó yá, ẹ lọ sórí TikTok, ẹ lọ sórí TikTok, ẹ lọ sórí TikTok báyìí.
Mo wà TikTok báyìí.
Okay, ó yẹ search fún live program.
Hmm?
Live program.
Live program.
Yeah. So tẹ́ bá ti search fún àwọn live program bẹ́ẹ̀ yẹn, ẹ wá type Lady K, ó máa gbé wá.
Ma?
Ẹ type Lady K, ó máa gbé wá.
Okay.
Ah.
Okay.
Ṣé ti rí Lady K?
Mi sì rí o.
Jésù Kristi.
Màá ẹ Google ló Lady K live program síbẹ̀, àbí?
Ẹ lọ síbẹ̀, ó máa gbé wá. She have TikTok account. Tí bá send the link ti YouTube àti Facebook sí wọn kí gbé wọn wọlé sí orí StreamYard, ó máa wà difficult fún èèyàn báyìí láti join live program lórí Facebook. Ó wọ́n ṣe wọ́n pé TikTok máa wà easy.
Mo ti rí live program yín.
Ẹ ti rí mi live báyìí, ṣe ti rí picture Àgbàlá Gabriel lẹ́yìn mi báyìí?
Mo rí eré 2025, 2023, Prince ọlọ́pàá àbí kí lélẹ̀.
Àgbàlá Gabriel, tẹ bá ń wọ̀ mí live bí mo ṣe program lọ́wọ́ ẹ̀, Àgbàlá Gabriel àti bàbá Táíwò Òjó lẹ máa rí lẹ́yìn mi. Ẹ dẹ́ rí picture mi náà bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wò wá.
Àgbàlá Gabriel.
Nígbà.
Ẹ ti kọjá.
Àgbàlá Gabriel dà.
Ẹ máa wọ, ó ti ẹ máa wọlé. Òun náà.
Hi.
How are you?
I'm good. Good
I want to show you a picture of the braids I want.
Okay, let me see.
Hello.
You doing a tutorial?
I know where Hello, hello, mo dá yín lò.
Hello.
Ṣé ti rí mi?
Mo rí fídíò bàbá Àgbàlá Gabriel kan bẹ́ẹ̀ sí.
Ó yẹ wo live tí mò ń ṣe lọ́wọ́, ẹ máa rí live tí mò ń ṣe bẹ́ẹ̀. Ah, má ṣe. I've said it to them o, mo ti said it, I do.
Mo rí live Sunday Igboho Ìkútọ́nu.
I can't do this. The front, I can't do the front.
Oh, you can't do the thing
Yeah.
Ẹ́? Hello.
Hello, mo dá yín lò. Ah.
Mo rí àwọn lédè Sunday Igboho Ìkútọ́nu àti another Afra took
Ibo mi lẹ lọ yẹn jàre, má kọ́ tí yín dànù, ibo mi lẹ lọ. Link tí mo send sí yín, program tí mo ṣe lọ́wọ́, mo ti send ẹ̀ sí yín. Ibo mi ní gbogbo ibi tẹ́ lọ yẹn.
So nothing, you can't do any of the front.
No, I can't do the front like that.
Just the straight Oh, okay.
Yeah. Ibo mi lẹ lọ, kò ń ṣe ibi tí mo ní kẹ́ lọ lẹ lọ rárá. Mo ti send page mi sí yín.
Yeah, I don't want them so long.
No problem.
Kẹ́ni WhatsApp.
Ẹ tún béèrè pẹ̀lú WhatsApp. Yeah, ma, I think I've tried my best for you. I'm tired of this.
Okay.
Okay, are you still coming tomorrow?
Yeah.
Okay, no problem. I'll be expecting you.
Okay.
Mo ti try fún yín o, mo ti try fún yín, ẹ dẹ̀ má pè mí mọ́ o, ẹ má yọ mí lẹ́nu mọ́. Ẹ ṣe sọ fún mi pé ìmọ̀ nípa gbogbo kìíní. Àbí àjọsọ ni? Ẹ jẹ́ kí n gbádùn, ẹ jẹ́ kí n sinmi. Ẹ yọ mí lẹ́nu kí n jọ kí n ṣàánú yín kí yà má jẹ yín gbé. At the end of it, ṣe wo problem tí wọ́n fún mi lórí live show. Mo ti send the live program tí mò ń ṣe, mo ti send ẹ̀ sí yín, ẹ kàn click sórí ẹ̀, ó máa gbé yín lọ sórí live program tí mò ń ṣe straight. Ẹ lè send the request, máa gbé yín sókè. Mo ti send the TikTok page mi sí yín. Another TikTok page lẹ́ lọ́ tẹ̀. Another TikTok page ló ń tẹ̀. Normal page mi ni wọ́n wà, ibẹ̀ lọ́ọ́ máa ti rí gbogbo program olóyè nǹkan kan tó ń gbé jáde yẹn, program àti kìnìún kan. I should ask for account name. I think she said it to me. Let me check. I think she said it to me. Let me go and search for her. Ọlọ́run ò fẹ́ kẹ́ gba dúkìá yín lọ́wọ́ Àgbàlá Gabriel yẹn. Ẹ jẹ́ kó túbọ̀ fìyà jẹ yín díẹ̀ sí. Ẹ ó kàn dùn mí pé woman yóò lẹ́sẹ̀ méjèèjì. Arọ ni woman.
Àná woman yóò sùn, wọ́n kàn pè mí, disturb mi. Ah, ṣe bí page wọn nìyí, and she even have more than 1,000 follower. Mo ti follow wọn báyìí sí. So ẹ̀yin tẹ́ ní kí n lọ search for her page, how am I going to do it? This is her own TikTok handle. TikTok wọn ni. This is her TikTok. So báwo mo fẹ́ send kìíní sí wọn sí báyìí? Okay. Oh. Ah, ogosho gbogbo àtẹ̀pá àtẹ̀pá àtẹ̀pá. Oh my God, my God. Ẹ jọ̀ọ́, how can I get her, please? I've shared it to her. I've done that. I've sent the live program to her. Eh, wọ́n làwọn èèyàn kan sí TikTok. He send it to her, send it to her. I've done that. Oh, let me share it again to her WhatsApp. Or I should say share it to her this thing, TikTok and do. Okay, let me do it that way. Maybe that one will be easy. Where is her TikTok again? Oh, yeah. Gbogbo nǹkan báyìí ní ògo ṣe. Ah, má ṣe o, Jésù ọkọ̀ ìjọ. Oof. Èmi ò mọ̀, okay, mo máa share fún wọn ní TikTok lélẹ̀. Okay, search Àníkẹ́. I've sent it to her TikTok again, so let me call her and tell her. Let me call her again and tell her that I've sent it to her on TikTok. Maybe she will get it like that. Nobody should insult Baba Sam Ojo. Please, oh, don't insult him. Oh. Eh, Taiwo Ojo, yeah.
Àwọn yìí ó lòun ò get ẹ̀ mà.
Ẹ wo bíbá yẹn ní sùúrù. Mo tún ti send ẹ̀ sí yín lórí TikTok títí yín.
Má.
Ẹ lọ sí orí TikTok yín.
Ẹ ló mà.
Ẹ ló mà. Ẹ lọ sórí TikTok yín.
Má.
Ẹ lọ sórí TikTok yín.
Bẹ́ẹ̀.
Tẹ́ bá ti dórí TikTok tọ̀dọ̀ títí yín, ẹ wá wo àwọn message tí wọ́n send sí yín. Ẹ wá rí message tí mo send sí yín síbẹ̀. Ẹ click sórí ẹ̀, á gbé yín wá sórí program.
Gbogbo ẹ̀ ló ti lóun lọ lòun ò get.
Ẹ ní sùúrù, mo ṣẹ̀ṣẹ̀ tún send ẹ̀ sí yín bẹ́ẹ̀ ní sí ni. Ìsísì, hi, ìsísì, I'm good. Ìsísì, mo tún send ẹ̀ sí yín kẹ́dẹ̀ kúrò níbi táriwo wà. Ẹ jọ̀ọ́.
Okay.
Mo ṣẹ̀ṣẹ̀ ṣe ní sí báyìí ni. Ẹ tún wò yẹn.
Ó dà.
Ẹ wo message yín lórí TikTok, ẹ máa rí bẹ́ẹ̀. Ó dàbọ̀.
Má.
Message yín lórí TikTok, ẹ máa rí bẹ́ẹ̀. Sùúrù ló gbà. Ṣebí téèyàn bá mọ̀ nǹkan, èèyàn sọ fún yàn pé mi ò mọ́wọ́ kíní yìí o. As at àárọ̀, ìwúmọ̀ ti pè mí lẹ́ẹ̀mejì. Àná ó pè mí every day throughout last week, woman yóò jẹ́ kí n sinmi. To the extent pé owó àpò mi tuntun ti lọ sórí ọ̀rọ̀ woman yìí. Okay, thank you.
Skin products.
Okay.
Thank you.
You welcome. Owó àpò mi ó tuntun ti lọ sórí ọ̀rọ̀ woman yìí. Kì í ṣe pé mò ń ṣe lè láti fi gbowó lọ́wọ́ anybody, but I'm just trying to help her because woman yìí ní ọmọ mẹ́ta, kò lẹ́sẹ̀ méjèèjì. Ẹnu ara wọn mo fẹ́ kó wá fi ṣàlàyé bọ́rọ̀ ilé ṣe jẹ́. Ta fi bẹ bàbá kí rí bàbá Òjó jọ kó bá wa gba ìwé ilé yìí lọ́wọ́ Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel ti fẹ́ ta ilé woman yìí. That is why I'm here today. And èèyàn tí ò bá mọ̀ nǹkan, you should open your mouth and talk. Don't be shy. As at time, mo tún sọ fún wọn bí o ti jí láàárọ̀ tí woman yìí ti ń pè mí, mo ní ìyá ẹ wo, throughout àná standing ni mo wà ní store tí mo ṣe irun fún yàn. Mo braid di òru àná ni, another braid lọ́tún gbé wá yìí sí tí mo máa ṣe lọ́la. So mo máa ń busy gan, kì í ṣe ọjà nìkan ni mo ń tà, mo ń ṣe irun. Èyí tó bá fẹ́ ṣe braid, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Mo tún ṣe irun fún customer. Gbogbo lòwò lèmi, èmi ò ń ṣọ̀lẹ̀ alápá máa ṣiṣẹ́. Bí ò jókòó pé kéèyàn kan wá fún mi lówó lórí íńtánẹ́ẹ̀tì kí n fi jẹun. I'm a busy somebody, busy woman tó gbá skin ni mí. I don't have time for rubbish. Èló ló fẹ́ fún mi? If you give me money, mo máa ná nínàkúnà ni. Ìgbà yẹn ni màá rí èèyàn kan tẹ́bi ń pa tí màá fún lówó. Ìgbà yẹn ni màá rí èèyàn kan tó ẹ̀dọ̀ ń dùn tí màá fún lówó. Ṣùgbọ́n tó bá ti gbé owó ara mi, màá fọpọ lọ́nà, màá wo bí mo ṣe ṣiṣẹ́ tó wó yẹn fi wọlé. Mi ò ní fi ṣe ọmọ kọ́ ọmọ àlè. Even when she still asking me again for what data, I did not give her. That is me. She asked me for what data, I did not give her. Lẹ́yìn owó tí mo ti fún, I don't give her the money for data. That is me. So nobody should think maybe I've called her on WhatsApp, I've done gbogbo nǹkan tẹ́yìn yóò sọ fún mi kí n ṣe yìí. So nobody should think maybe you want to use that to make money. No, I'm not telling anybody to contribute money for her unless you wish to do. If you wish to give her money, fair enough. If you listen to her story and you think that this is bad, you need to help this kind of person, you can help her. I will drop her account number. You will help her, not me. I don't have time. Paramole kọ̀ wọ̀ sí. Yes, she asked for data, I did not give her. She has to go and beg for data. This data that she's using. She begged for the money. I did not give her.
Wọn bá yọ̀ sùn fáyọ̀ tọ́yà after giving you how much? A lot of money. You still want to want data kò jọ. And she need it with her condition. She need the money. But kò kàn mí. Ohun tó jẹ mí lógún sí ni pé we should collect her property from Agbala Gabriel. Tá a bá sọ wípé báyìí ṣe so many things fáwọn èèyàn underground, which you people don't know. A lot of people will not believe. They will think maybe it's a joke. Àbí people are trying to bring her down. Nobody is trying to bring Agbala Gabriel down. But what Agbala Gabriel is doing underground is very, very bad. It's very, very bad. He have done so many evil. He have done so many evil for a lot of women outside there. Because those women don't have power to social media. You can see this woman now. A ṣẹ̀ṣẹ̀ kọ́ woman bó ṣe máa ṣe social media nísìnyí. She have TikTok handle. She have more than 1,000 followers on it. But she didn't know how to use it. Àgbàlá Gabriel lo opportunity pé àwọn people yóò gbogbo ní power sí social media, wọ́n lè gbéwò síta, wọ́n lè ṣe. Ó fi ń fìyà jẹ so many people. Ó fi ń ṣèkà fún wọn, which is not supposed to be done. So that is why I'm just trying to help this woman. So please, èmi àti mummy ẹ ní, èmi àti mummy ẹ ọjọ́, èmi àti mummy ẹ the same thing. Èmi tẹ̀síwá better ìyá ẹ, ìyá ẹ wọ̀wọ́ jù mí lọ gan. Ṣé you get? Ìyá ẹ bad gan, ìyá ẹ bad, ìyá ẹ bad, ayé ìyá òbí. Yes, abaniláyé jẹ́ níyà tó bí ẹ. If you insult me, I will insult your mother because I'm a mother. Tó bá lè respect mi bí ìyá, tó bá ti bú mi, màá bú ìyá ẹ. Ìyá ni mí, I'm a mother. Lásán lọ òbí, mo bímọ 10 ni, ọmọ 10, bàbá 10. Ah, ọ̀gá ni mí, abiyamọ ni mí. Èmi máa ń ṣe máa ń fẹ́ yín gan lórí platform tèmi o. Ẹni mo fọ́ ni, èmi máa ń ṣẹ̀fẹ̀ gan. Ọ̀ àkọlẹ̀ máa wo ṣó ká máa rẹ́rìn, máa rẹ́rìn. So ìwọ tó bá ti insult mi, máa bú ìyá ẹ. Ọmọ 10 ni mo bí, bàbá 10 lórí Facebook yìí, lórí social media, ọmọ 10, bàbá 10. So you have to respect me. Ìyá ni mí. If you insult me, I will insult your mama. Your mama ni mo máa bú. My children will not come outside and insult anybody's mother. Never. Ṣebí àwọn ọmọ tẹ bá tiẹ̀ dá mọ̀ tẹ bá rí lórí social media ni. You will never see my children on social media. So if you insult me, ìyá ẹ ni màá bú. Ìyá ò bá jẹ́ grandma fún mi, màá bú ìyá ẹ. Ìyá ẹ lóbò, mo lóbò. Ìyá ẹ lọ́yàn méjì, mo lọ́yàn. Ìyá ẹ níkùn tó fi ṣàbíamọ, mo ní ikùn tí mo fi ṣàbíamọ. Ó mọ iye ìyá ẹ̀gbọ́n mi rò bó bímọ tó bí ọmọ 10. Ọ̀gá ni àmúdà bẹ́ẹ̀ sì kiri. Ẹ screenshot bẹ̀kẹ́ gbé kiri, ẹ gbé kiri, ẹ gbé kiri. Ọmọ 10, bàbá 10 ni mo bí. Ẹ gbé kiri, ẹ gbé kiri. Ṣé woman yìí ti get ẹ̀ báyìí? Àmọ́ wá ṣèkọ́ lọ́wọ́ woman yìí o. Aláwọ̀ mà ní ṣe ti woman yìí níyà o. Èèyàn kan ní ìsọkúsọ, ẹgbọ́n ṣe ìsọkúsọ ni. Ọmọ 10 wá já ìsàn, mo dẹ̀ sì máa bí sí. Mi ò tí bímọ gbà mo ti dé Canada, mo sì máa bímọ Canada tí mo wà yìí. Máa sì bí àbọ̀dé Canada tí máa gbé lọ sí Odùduwà Nation. Ẹ́ ó dẹ̀ lè jẹ́ gbàtà bá gba Odùduwà Nation ni mo máa bí wọn ti Canada. Double blessing. Màá wá bí Odùduwà Nation versus Canada. Yìí ẹgbà kẹjẹ ebú ò dùn mí. No, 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 no. Ẹ má insult Baba Samojo. I keep on saying it. Please. Nobody should insult Baba Àgbọ̀dí Samojo. Why don't come kó sí lọ Dubai? Taiwo Ojo. Ẹ má insult Baba Taiwo Ojo, please o. Ẹ ní ṣìṣe láyé yín o. We only need Baba's help. That is why I put Baba's picture. Ṣé woman yìí tún ti get àbí kò get? Bí orí WhatsApp la ṣe máa ti gbé woman ìwọlé gbẹ̀yìn. Bóyá orí WhatsApp láti máa gbé woman ìwọlé gbẹ̀yìn. Tí woman yóò bá ti lè get ẹ̀. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe yìí, I think I've tried enough for her. Ẹ àti lo almost one hour àti ìrí kókó kókó tá a fẹ́ ṣe àti ìrí ṣe. I should call her on WhatsApp. Okay, maybe that is what I will do. Maybe that is what I will do. Oh. Eh. I should put Baba picture. Baba is also my Baba now. He's not only your Baba. He's my Baba too. Nọ́mbà woman yóò tẹ̀ wá lọ mọ́. Bóyá wọ́n ti tẹ fóònù, fóònù ti kú. Hey, Adije go. Her number is no more going. Okay, let me narrate her story to everybody. Let me tell you this woman's story. This we can't get through to her. This is this woman's story. 2 years, 2 years, let's say 2 years, sha. Woman yìí lọ sí church Àgbàlá Gabriel. Woman jẹ́ ẹni tó máa ń kọ orin kérúbù. A lot of people lè ti rí woman yìí rí lórí platform Àgbàlá Gabriel. Picture woman yẹn ni. Woman yìí ò ní ẹsẹ̀ méjèèjì. Especially ẹ̀yin tẹ̀tẹ̀ wá diaspora, ẹ jọ̀ọ́ bá mi share show yìí so that a lè dọ́dọ̀ àwọn tí wọ́n máa recognize woman yìí. Woman yìí ni, woman yìí ò ní ẹsẹ̀ méjèèjì. Woman yìí máa ń kọ orin. Àyà akọrin ni gbogbo wọn kọ́ ló ń ṣàánú. Woman yìí wá lọ sí church Àgbàlá Gabriel fún ìrànlọ́wọ́ instrument. Gbogbo ibi tí woman yìí bá ti lọ kọ orin, wọ́n máa ń fún woman yìí ní ₦150,000. Out of ₦150,000, woman yìí máa gba irinṣẹ́.
Woman yìí máa sanwó àwọn tó tẹ̀lé elégbè lẹ́yìn, owó ti tán. Woman yìí ní ọmọ mẹ́ta, kò ní ẹsẹ̀ méjèèjì. Woman yìí wá lọ sí church Àgbàlá Gabriel. Woman yìí lò 2 months ní church Àgbàlá Gabriel. To cut the story short, Àgbàlá Gabriel wá gbé woman yìí wá sórí social media. Lẹ́yìn tí Àgbàlá Gabriel bí woman yìí léèrè pé kí ló fẹ́, woman yìí ní mo nídìí owó láti fi ra irinṣẹ́. Tí mo bá ti ní irinṣẹ́, màá máa kọrin, àwọn èèyàn á máa gbọ́, màá lè máa rówó tọ́jú ọmọ mẹ́ta tó ní. Number one, mo bá woman yẹn yọ̀ wípé ó ní ọmọ mẹ́ta. Ṣe rí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní ẹsẹ̀ woman yẹn, ní life woman yẹn, because ìgbà tí mo sọ fún woman yẹn pé ó yá lọ sí ilé ẹ̀, I was on video call with her. Mo rí báwọn ọmọ yẹn ṣe ń ti ìyá wọn, àwọn ọmọ kéékèèké. So mo bá woman yẹn yọ̀ fún ìyẹn. Àwọn TikTok ìfẹ́ fi comment ọ̀bí lé mi. So Àgbàlá Gabriel wá gbé woman yẹn wá sórí social media. Àgbàlá Gabriel wá pariwo, "Lovers all over the world, ẹ gbọ́ bí obìnrin yìí ṣe kọrin." Woman yìí tún wá kọ orin. Woman yìí fà á yà, orí wú. Àgbàlá Gabriel wá plead sí gbogbo ayé wípé ẹ jọ̀ọ́, woman yìí nídìí owó irinṣẹ́, ẹ bá wa dáwó fún, ẹ bá wa fún nǹkan kí nǹkan tí ẹ bá lágbára, ẹ bá wa fún woman yìí. Àwọn lovers all over the world, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá owó. Woman yìí, Àgbàlá Gabriel wá pè ní alẹ́ ẹjọ́ yẹn wípé ìwọ mà ti di millionaire o, ìyá ìmà. Àwọn èèyàn ti ń dá owó o, owó ti wọlé. Woman ìdúpẹ́. Lẹ́yìn ìjọ́ kẹta, Àgbàlá Gabriel tún gbé woman yìí wá pé lovers all over the world, owó ta fẹ́ fi ra irinṣẹ́ fún woman yìí kò tí ì pé, ẹ bá wa complete ẹ̀. Àwọn lovers all over the world, wọ́n tún dá owó. Àgbàlá Gabriel tún sọ fún woman yìí pé fọkànbalẹ̀ báyìí, owó ti dé. Láfítà tí Àgbàlá Gabriel gbé woman yìí wá lẹ́lẹ́kejì, Àgbàlá Gabriel wá sit woman yìí down. Ó wá sọ fún woman yìí pé owó tí wọ́n dá fún ẹ, ah, owó yẹn pọ̀ o, ṣùgbọ́n ilé ló máa fi kọ́. Ṣé èèyàn dé? Ẹ má insult Bàbá Òjò. Èèyàn tó bá fún Bàbá Òjò lépè ibẹ̀ yàbí bú wọn àbí kó wọn mọ́ pásítọ̀ ó lè, wàláì mo máa fún onítàn lépè. Ẹ gbọ́ mi àbẹ́ gbọ́? Èèyàn tí bá tẹ̀jẹ̀ tójú bí bá ta pọ́nrọ́ síbẹ̀ yẹn tó bá comment bú Bàbá Òjò, mo máa fún ẹ lépè. Bàbá Òjò ò ṣẹ̀ wá, mo ní the help wọn ni mo ṣe gbé picture wọn sí. Ìránṣẹ́ Ọlọ́run alààyè gidi ni wọ́n. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó padà di ìránṣẹ́ Sátánì. So nobody should insult that man here. We need his help. That is why I put his picture. I'm not going to repeat this again. You can insult Agbala Gabriel, don't insult Baba Sam Ojo. I will not accept that. Baba Taiwo Ojo, Sam Ojo, Sam Ojo ṣàkóso mi lẹ́nu, Taiwo Ojo jàre, sorry for a slip of tongue. Woman yìí, Àgbàlá wá sit ẹ̀ down wípé ìyá ìmọ̀, gbogbo owó tó dá fún ẹ, ilé la máa fi kọ́ fún ẹ. Woman yìí lòun bú sẹ́kún pé ilé kẹ̀, irinṣẹ́ lòun fẹ́ rà kóun, ẹ bá mi ṣí ẹ̀yin ti Facebook, YouTube, kóun lè bẹ̀rẹ̀ iṣẹ́ òun ní pẹrẹwu láti máa kọ orin. I have all our conversation, bóyá kí n tẹ̀ play yẹn fún wa ká gbọ́ látẹnu ẹ̀ direct. I have the recording tèmi àtẹ́jọ́ fi sọ̀rọ̀. Bó bá jẹ́jẹ́ kí n máa fẹnu mi sọ̀lọ̀ náà ni. Woman yìí ní ẹsẹ̀kẹsẹ̀ àwọn protocol Àgbàlá Gabriel, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní báwo sọ̀rọ̀ pé madam, orí ọ̀fẹ́ lórí gbà tí wọ́n fi fẹ́ kọ́ ilé fún ẹ, jẹ́ kí daddy kọ́lé fún ẹ, má jẹ́ kó ra instrument. Ó lóun wá sunkún pé irinṣẹ́ gangan lòun need, òun ò nídìí ilé kíkọ́, kí wọ́n jọ. Ó lágbàlá wá sọ fún òun wípé má worry, tí òun bá ti bẹ́ẹ̀ kọ́ ilé ìtàn, òun á tún wá gbé ẹ padà wá láti wá gba owó irinṣẹ́ again lọ́wọ́ lovers all over the world. Ṣé ń dè é? Woman yìí lòun wá lọ́dà, tó bá jẹ́ bẹ́ẹ̀, òun gbà, ẹ ṣe bẹ́ẹ̀ fóun. Ẹ jẹ́ bá mi tap, ẹ bá mi share. Ẹ jẹ́ wo àwọn request kan wọlé bí woman yẹn máa wà bẹ́ẹ̀. She's not there. Wípé òkè òun gbà, ẹ bó òun gba, ẹ bó òun kọ́ ilé yẹn. Ó lóun wà ní church bẹ́ẹ̀. Meanwhile, ó ti lọ 2 months ní church bẹ́ẹ̀. Ó nígbà tó di ìwọ tó bá tún ní remove bàbá picture bẹ́ẹ̀, mo máa ṣépè fàbọ́ lórí burúkú nìyí ni ẹ ṣí èrè ni. Bàbá bàbá bàbá, mo yọ ọmọ tọ́bì náà, ẹ sì kìíní pẹ̀lú gbogbo àlàyé tí mo ti ń ṣe wípé the reason why I put baba picture, I need his help and this is the only way to reach out to him. And ẹ̀yẹ́ wọn kọ́kọ́ sọ wípé remove his picture, ẹ ti sick gan o. Ẹ̀yin olórí burúkú ẹ̀dẹ́, ẹ̀yin olè aṣẹ́wó gbogbo, ẹ̀yin ajá Àgbàlá Gabriel. Baba is my father. I'm not going to remove his picture. He's not your father alone, he's my father too. So woman yìí lòun dẹ́gbà ipò ya, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn, ẹ ṣe bẹ́ẹ̀ fóun. Ó nígbà tó pé ìjọ kẹta níjọ́ kẹrin, Àgbàlá Gabriel pé òun pé ìyá ìmà, ṣó ti rí ilé ẹ?
Ó lóun wá ní ilẹ̀kẹ̀ ṣé tí ń rálẹ̀ ní. Ó ló ní à lovers all over the world kan wọ́n dash òun nílẹ̀. Ló bá à owó mọ́, ibo ni ilé wà? Ó lọ́dẹ̀ pé àwọn protocol wípé kọ́ mú òun lọ sí ibi tó ń kọ́lé sí, just like that. Ó lọ́dẹ̀ mú òun débẹ̀, òun ráwọn bricklayer tó ń ṣiṣẹ́ lọ. Ó ló ya òun lẹ́nu. Òun wà wò pé ẹ́ ilé mà ti lọ tòótọ́. Ó nígbà tó wá di, ó ní ijọ́ tó gbóhùn jáde lẹ́lẹ́kejì, ó ní kóhun pe phone number òun fún gbogbo ayé. Ẹjọ́ yìí tẹ́wọ́, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá ṣí ẹ̀ṣọ́ ìmú fẹ́ kó dọ́dọ̀ àwọn tó wà diaspora tí wọ́n help woman. Ó ní kóhun pe nọ́mbà òun. Ó lòun wá sọ fún Àgbàlá níjọ́ yẹn lórí live program yẹn wípé wọ́n ti jí fóònù òun lọ nínú church lábẹ́ canopy tóun sùn. Ẹni tó dẹ̀ jí fóònù, ó yọ SIM òun méjèèjì, ó kó sílẹ̀ fóun. Ó lágbàlá wá náà wípé fóònù yẹn, SIM dà? Òun wá ní àwọn SIM ní. Àgbàlá Gabriel wá ní kó lọ mú fóònù wá nínú ilé. Ó wá mú fóònù wá láti inú ilé. Àgbàlá Gabriel wá kó SIM òun sí. Ó wá sọ fún gbogbo ayé wípé anybody tó bá fẹ́ pè òun kó máa pè. Woman yẹn ní from there, àwọn màmá kan ní diaspora wọ́n pick number òun, ó wá pè òun direct. Ó nígbà tó pe òun, ó wá sọ fún òun wípé ìyá ìmọ̀ orí program tí Àgbàlá Gabriel ṣe fún ẹ láti rí nọ́mbà ẹ. Ó lẹ́nì kíní ní mo ti dáwọ́ o, ṣùgbọ́n mo tún fẹ́ fún wọn lówó gangan, fún mi ní personal account yẹ, mo fẹ́ bless ẹ. Woman yóò lẹ́sẹ̀ méjèèjì. Ó lẹ́sẹ̀kẹsẹ̀ màmá yẹn fún òun lówó. Ó lọ́dọ̀ that person tún pè. Ó láwọn èèyàn ṣà ń pè bẹ́ẹ̀, wọ́n ṣà ń pè, wọ́n máa ń request fún personal account ti tòun, wípé wọ́n dẹ̀ sọ fún òun wípé àwọn ti dáwó f'Àgbàlá Gabriel fún irinṣẹ́ tó fẹ́ rà, but mú personal account ti tiẹ̀ wá. Ó lóun dẹ̀ fún wọn. Ó ní along the line, owó tóun rí gbà ó lọ síbi 600,000 tí wọ́n fún òun. Ó nígbà tó fún òun ní that 600,000, òun wá lọ bá daddy, ìyẹn daddy in the Lord, Àgbàlá, Father Abraham. Òun wá ní, "Daddy, àwọn èèyàn pé owó o, wọ́n tún fún òun lówó sínú personal account ti tòun." Kẹ́ máa wo obìnrin yẹn, bóyá ó ṣe olóòótọ́ àbí kò ṣe olóòótọ́, mo fẹ́ kẹ́ máa gbọ́ ní comment section, kẹ́ máa bá mi kọ síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ bàbá mi ẹ̀ Táíwò Òjó, ẹ bá mi hashtag wọn kọ́ jọ. Mo need the help wọn ni, ìrànlọ́wọ́ wọn ni mo fẹ́, ìrànlọ́wọ́ wọn ni mo fẹ́ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Ó nígbà tó wá sọ fún Àgbàlá Gabriel, Àgbàlá wá ní, "À, ìwọ woman yóò mà ní lucky o, wípé ó tiẹ̀ dá bẹ́ẹ̀, since wọ́n ti fún ẹ ní 600 plus lọ́wọ́ ẹ náà, ilẹ̀ tá à ń bẹ́ẹ̀ kọ́ kò pé half of land, pieces ni, wípé pieces yẹn gẹ̀dẹ̀ nìyí, box cutter ni wọ́n kọ́ sórí ẹ̀ fóun." Gbàgbàlà wá ní ilẹ̀ kan tún wà lẹ́gbẹ̀ẹ́, èèyàn kan fẹ́ ta 300,000. Èèyàn kan ní this woman get coconut head. If you know another thing wey pass coconut head, I get am. Èmi lórí pé ó ní your picture be your picture, ó ní this woman get coconut head. Ní tó ju coconut head lọ́mọdé squishy tó gbá sí ó wà bíbẹ̀. Ẹ já máa sọ̀rọ̀ wa lọ. Ó lágbàlá Gabriel wá sọ fún òun wípé ilẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ibi táwọn kọ́lé sí fóun, wọ́n fẹ́ ta ilẹ̀ yẹn ní 300,000. Kóun kúkú mú 300,000 sí wá nínú 600 plus táwọn èèyàn ti fóun personal sí account òun, pé so that's 300,000, àwọn lè fi ra ilẹ̀ yẹn, àwọn lè jọmọ́ pieces of land táwọn bẹ́ẹ̀ kọ́lé sí lọ, àwọn akúkú lè kọ́ ilé yẹn ní standard house, bóyá bíi three bedroom or for anyhow anyhow ṣá. Ó lóun dẹ́ ní no problem sir. Ó dẹ̀ kó 300,000 sílẹ̀. Ọwọ́ bá ṣẹlẹ̀ lọ, ilé dé limited. Nígbà tí ilé dé limited, woman wà ní church bẹ́ẹ̀, wọn ò gbé wá síta mọ́, kò sí instrument, ó wà bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ìmẹ́tẹ̀ẹ̀ta. Along the line, ikú ò lọ dédé. Èèyàn kan sick lára àwọn tó wá ìrànlọ́wọ́ lọ sí church Àgbàlá Gabriel. Ẹni yẹn dédé faint, ó collapse. This ìyá ìmá òun ló pariwo wípé, ah, ẹni tó faint yìí, ẹ jẹ́ ká gbẹ́ni lọ sí hospital. Ó ní ẹ jẹ́ kí n try, mo fẹ́ kí woman ìfúnra rẹ̀ kó wá sọ story, kó wá sọ fún wa. Ẹ jẹ́ kí n tún try bí a mo lè rí wọn pẹ̀lú WhatsApp again. Ó ní everybody sá sẹ́yìn wípé àwọn olówó hospital táwọn fẹ́ fi gbẹ́ni ẹ lọ sí hospital. Ó lóun ní à, òun sì ní owó kan tó wà lọ́wọ́ òun, ká jẹ́ káwọn fi gbé woman yẹn lọ sí ẹ máa yẹn lọ sí hospital kí máa yẹn má kú. Ó ní gbogbo àwọn protocol wọn yà sí Àgbàlá Gabriel, kò yà sẹ́ni yẹn lára àwọn tó bá yẹ̀pù wá síbẹ̀ lẹ́ni yẹn o. Ó lóun ṣáà ní ejò, ẹ jẹ́ ká rescue ẹni ẹlẹ́ni kúrò bíbà lọ sí hospital. Ó láwọn èèyàn ṣàgbọ́ sóhun lẹ́nu, àwọn pe ọ̀kadà, ọ̀kadà ló fi move ẹni yẹn lọ sí hospital. Ó nígbà táwọn gbé ẹni yẹn dé hospital, òun lòun sanwó treatment tó fi tọ́jú ẹni yẹn, pé kẹ́ni yẹn má ṣàti ẹ̀ kú. Ìnira lẹ́ni yẹn náà bá wá sí church síbẹ̀ tó wá ìrànlọ́wọ́ wá tí ò tí ì rì. Ó lóun ṣàsanwó hospital ẹni yẹn nínú 300 plus tó kù sóhun lọ́wọ́. Òun sanwó hospital ẹni yẹn, òun ṣe everything. Ó nígbà tóun ṣe gbogbo yẹn tó, àwọn padà sí church. Ó nígbà tó wá di ní alẹ́, Àgbàlá Gabriel wá with ₦500,000 lọ́wọ́. Ó ní 500,000 yẹn, ó wá pé gbogbo àwọn tó sùn sábẹ́ canopy, Gbogbo àwọn tó wá ràn lọ́wọ́ wá, àtàwọn tó ti gbé síta tẹ́lẹ̀ rí, àtàwọn tí wọ́n sì gbé síta. Ó lágbàlá Gabriel wá dà wípé wọ́n tẹ̀lé yàn kan faint nínú yín, ta ló ní tàn? Ó lẹ́ni yẹn náà jẹ́ bàbá ìmà. Ẹ jọ̀ọ́, bá wa tap. Ẹ̀yin tẹ́ lọ report TikTok mi, àrà lásán payé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, we are mélòó ni wá báyìí? 658 people. Gbogbo ẹ̀yin 658 people yẹn, jọ, tí TikTok yìí bá cut, máa switch sí another TikTok. Àní mo ní nǹkan tó tún ju coconut head lọ. Olórí ibú nìyí, máa tún lọ another TikTok. TikTok yapa ẹ̀ report táyà, àfi tí màá fẹ́ ṣe show lókù. So TikTok tẹ́ máa ti lọ get mi, òun ni Lady K Ìfẹ́ Olúwa Show. In case tẹ́lẹ̀ bá já wa lélẹ̀, wọ́n ti report, òun ló ti gbé wá. All and ṣe violence, we are not doing violence here, we are just here. TikTok tó bá ń gbọ́ mi, listen to me, the owner of TikTok, I'm not doing violence here. We are here to help people. We are not here to punish people or to make violence or to harass anybody. No, we are not doing that. Àti wọ 700 lórí TikTok. Ẹ ṣe. In case ọba gbé page lọ, a máa switch sí another page. Mo ní ìhun tó ju coconut head lọ, ẹ mọ̀ mi. Now, ẹ̀yin tí ẹ mọ̀ wípé òtítọ́ ni mò ń sọ, ẹ máa bá mi drop good comments. Àwọn kan kọ bad bad comments síbẹ̀, mo rí comment yẹn. Ẹ jọ, àti over 700 báyìí. Ẹ jọ, máa bá mi drop good comments pẹ̀lú like. Ẹ máa like, ẹ máa like, so that àwọn wèrè tó ń report yẹn kò ní lè affect wa púpọ̀. Tó bá dé affect, kò sí wàhálà. Ẹ̀yin tí Facebook, ẹ bá mi share show yìí. Facebook àti YouTube ló jẹ mí lógún. TikTok for where ní ìrírò. So ó lágbára wá ní àwọn ní máa kan ó faint láàárọ̀, ta ló ní tàn? Ó láwọn èèyàn wá dáná pé máa yẹn jẹ́ bàbá ìmà, wípé ìyá ìmà, ìyá ìmà lòun jẹ́ bàbá àmà kan wá, ìyẹn faint, pé wọ́n ti gbé máa yẹn lọ sí hospital. Ó ní Àgbàlá Gabriel wá fèsì wípé à, ìyá ìmà, ó ṣe o, olówó kúkú ní wọ́n tiẹ̀. Ó ní kò sọ jù bẹ́ẹ̀ lọ. Kò bí òun lẹ́rẹ̀ wípé èló ní gbogbo owó tẹ́lẹ̀ lọ hospital kẹ́ni yẹn má bàa kú. Wọ́n mọ̀ yẹn ní ká lóun ò dẹ̀ tètè ní kọ́ mọ̀ wọ́n rescue ẹni yẹn, pé káwọn ṣùgbà ẹni yẹn, gbogbo àwọn táwọn wá help wá síbẹ̀, ó lẹ́ni yẹn máa kú. Ó láwọn ṣáà bóun ṣe tara tóun bára jẹ́ lórí ṣíà tóun jókòó sí táwọn fi help ẹ̀, ó lóun ló save life ẹni yẹn. Ó lágbàlá ò béèrè yẹn tóun lọ hospital. Ó lóun ṣàkówó hospital yẹn sílẹ̀, Ọlọ́run ṣàrà ẹ̀mí máa yẹn padà. Ó ní 500,000 tágbàlá kó dání wá. Kẹ́ lè mọ bí àwọn èèyàn ṣe pọ̀ tó. Federal government, ẹ̀yin lẹ́ ń fìyà jẹ Nigerian citizen. Tí federal government wá bá wà òkè ni, àdúgbò èrò tó tó yẹ, wọn ò ní rí Àgbàlá bíi messiah kó máa lọ síbẹ̀. Ó ní that night, Àgbàlá Gabriel dẹ̀ pín 500,000. Ó pín fún àwọn èèyàn ní two two thousand. Ó kún, ó fún everybody tán. Ó ní kó lọ fi jẹun. Ó ní kò fún òun ní ₦1. Ẹ wo iye èrò tó wà bẹ́ẹ̀ yẹn tó lè pín two two thousand, two two thousand, two two thousand, two two thousand fún. Nigerian government, ìkànnì yín. That is why people will come to my comment section and tell me to go to court. Ẹ ti mọ̀ wípé federal government ti disappoint àwọn law Nàìjíríà. Tálákà ló máa ń mú, kò kí mú ẹni tó bá lẹ́nu ní Nàìjíríà. That is why tí mo ṣe bẹ bàbá Táíwò Òjó kó má jẹ́ kíyà jẹ woman yẹn gbé, kó bá wa gba ìwé ilé woman yẹn lọ́wọ́ Àgbàlá Gabriel. Woman ní ìyẹn kọjá lọ. Ó lóun wà ní church bẹ́ẹ̀, gbogbo owó yẹn tán lọ́wọ́ òun, kò sí nǹkan kan mọ́. Ó ní èèyàn kan nínú àwọn ọmọ church Àgbàlá Gabriel bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ as protocol, ó ní ìyẹn wá pé òun wípé, "Madam, let me tell you one thing," pé "Let me tell you one thing." Ẹjọ, ẹ̀yin tẹ́ mọ̀ pé good, ẹ̀yin tẹ́ sọ pé good life, good life, God bless you. Ẹ̀ ní dààmú. Gbogbo ẹ̀yin tẹ́ kọ good job, good job, ẹ̀ ní dààmú, ẹ̀ ní mú ogójì ọmọ ayé ò ní mú yín, ẹ̀ ní rí dààmú tó máa mú yín fi ìbànújẹ́ lọ síbi tó máa ti fi ẹ̀rí fi gba owó orí yín, bí Àgbàlá Gabriel ṣe gbowó orí woman. Á dá fún yín, ẹ̀yin lẹ bá wa dára kìíní ìpadà. God bless you. Ah, ẹ̀ ní dààmú láyé yín. Woman yìí ní lára àwọn protocol bẹ̀ ló wá pé òun nígbà tó rí bóun ṣe suffer. Ó ní tó bá fún àwọn èèyàn lówó, kò fún òun. Ó ló tún máa pè òun pé à, àwọn tó ń fún ẹ lówó, ṣé wọ́n tún ti fún ẹ lówó? Sọ máa ní à, lẹ́yìn owó tóun rí yẹn, kò tí sẹ́ni tó tún pe òun fún òun lówó o. Ó lẹ́ni yẹn ló wá sọ fún òun níjọ́ kan wípé, wá, Àgbàlá òní kankan tó fẹ́ ṣe fún ẹ mọ́ o, ó ti jẹ́ tán o. Ló wá ní hà, jẹ́ tán kẹ̀, kí wọ́n lòun fẹ́ ṣe? Ó lẹ́ni yẹn ló wá advice òun wípé there is one church, kóun lọ síbẹ̀ fún help. Ó lóun wá gbé ìgbésẹ̀, òun lọ. Ó ní bóyá Àgbàlá yẹn ní ìgbà tó ń ṣàlàyé fún òun ni, ó lóun ò mọ̀. Ó ní nǹkan tóun kọ́ notice ni wípé bóun ṣe dé báyìí, Àgbàlá ní kọ́ lọ pòun wá. Ó nígbà tóun dẹ̀ dé church ibi tóun lọ, àwọn èèyàn làwọn lè help àwọn òun torí wọ́n ti rí òun lórí social media pé Àgbàlá ti help òun. Ó lóun padà sí church Àgbàlá bẹ̀ pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú àìlẹ́sẹ̀ méjèèjì. Ó ní bóun ṣe dé, Àgbàlá ní kọ́ pé òun wá. Ó lóun lọ bá Àgbàlá, pé Àgbàlá wá sọ fóun wípé àfibiṣó lóore ní ẹ́, àfibiṣú olóore ní ẹ́, wípé ṣàbú òun bọ̀ òun jà, pé lẹ́sẹ̀kẹsẹ̀ Àgbàlá ṣàní kọ́ lọ kọ́ ilé yẹn. The house is here, the video, the picture, everything, I have it here, uncompleted building. Ó ní kọ́ bolé yẹn, pé bọ́dẹ̀ ṣe bolé yẹn tán, Àgbàlá lé òun kó yá, kóun máa lọ síbẹ̀. Ó lóun ní ha, no window, no ilẹ̀kùn, no kí ló máa ń pè tó máa fi sísàlẹ̀ ilé lẹ́yìn tó bá kọ́ lé tán, ceiling, no ceiling. Ó ní bá Àgbàlá ṣe lé òun kúrò church nìyẹn, pé kóun máa lọ sílé yẹn, ibẹ̀ ni kóun lọ máa gbé. Ó léyé lòun pé ó lóun ṣáà gbà fọlọ́run, òun move lọ sílé yẹn, òun lọ gbé bẹ̀. Ẹ bá wa share show yìí.
Ẹ bá wa ṣí, ẹ bá wa máa tap ojú òní tí yìí. Ó ní bóun ṣe dèrò church, èrò inú ilé yẹn nìyẹn tóun lọ ń gbé bẹ̀. Ó ló wá instruct gbogbo àwọn èèyàn pé wọ́n gbọ́dọ̀ súnmọ́ òun. Ó ní bẹ́ẹ̀ ṣá lòun wà. Ó nígbà tó wá sú òun tí ò sí jíjẹ, kò sí mímu, òun wá kí fóònù mọ́lẹ̀. Lára àwọn mother abiyamọ gidi tó wà ní diaspora tí wọ́n pè é, tí wọ́n fún lówó sí personal account ẹ̀, ó lóun wá pè kan nínú wọn. Òun wá ní, "Mummy, ẹ jọ̀ọ́ mà, òun fẹ́ gba ilé, ẹ help òun." Ó ní màmá yẹn wá ní pé èló ló ń gbalé lọ́wọ́ ẹ̀ tó máa bẹ́ẹ̀ get ilé. Ẹ jọ̀ọ́, bá mi share kí ṣòyẹn lọ́dọ̀dọ̀ gbogbo àwọn tí a máa dárúkọ nínú fídíò, nínú program yìí, because I'm going to mention some people's name àti ọwọ́ ọ̀gá ọlọ́pàá tí wọ́n lọ bá woman ibi Àgbàlá Gabriel tí Àgbàlá ò gbẹ̀bẹ̀. I'm going to play their this thing, the voice note àbí anything, anytime. I'm going to mention some people's name ṣá. So ẹ jọ, kí program yìí kó lè dọ́dọ̀ gbogbo àwọn bàbá tí wọ́n try láti help woman, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbìyànjú yẹn pàbó ló já sí. Mo bọ̀ o, ó ní kankan tí mo fẹ́ gbé wá. Mo fẹ́ wá conversation yẹn wá kẹ́ gbọ́ direct láti ẹnu ọmọbìnrin. Mo ń bọ̀. Ṣóhun lélẹ̀? Mo ń bọ̀. No, òun kọ́ lélẹ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ láti ẹnu woman yẹn direct. Ah, ẹrù pọ̀, ẹrù pọ̀. Anyway, ẹ jẹ́ kí n máa summarize ẹ lọ. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, a máa reach out sí woman, a lè gbé woman wá sí orí live show yìí direct lágbára Ọlọ́run. Kálọ̀ ti sọ fún mi ni a ti sort bó ṣe máa get mi, a ti try gbogbo ẹ̀ wò ká tó wá sórí ètò. So woman ní ìgbà tó wá sọ fún màmá yẹn, màmá yẹn wá ní pé kóun wá èèyàn kan tó bá lè bóun gba, tó bá lè lọ bóun wá ilé. Woman yìí lòun wá pé èèyàn kan nínú àwọn church member pé ẹ jọ̀ọ́, ẹ bá mi wá ilé. Ó lẹ́ni yẹn dẹ̀ lọ bóun rí ilé. Wọ́n rí oní 150,000, wọ́n rí oní 100,000. Òun wá pé màmá yẹn padà pé, "Mummy, òun ti rí lẹ́kọ̀ọ́ 150,000, òun rí kan 100,000." Pé màmá yẹn wá ní pé òkè, àwọn ò lè kówó fóun direct, pé because àwọn tó bóun wá ilé yẹn, bóyá wọ́n fẹ́ cheat òun ni, àwọn máa sanwó ilé yẹn fún Àgbàlá Gabriel. Ó lóun ò ṣàmọ́ anything. Ó ní the next tóun kọ̀ mí ni wípé Àgbàlá pé òun pé, "Ìwọ woman yálà ìmọ̀re ní ẹ o, ó tún pe àwọn èèyàn lẹ́yìn." Ó lóun ní kó má bínú pé little baby tó wà lọ́wọ́ ọmọ ọdún 3, ẹ̀fọ́ tí ń jẹ ọmọ yẹn, ọmọ yẹn ti sick. Gbogbo fídíò lè yẹn máa ṣó ẹ̀ fún wa pé ọmọ yẹn ti sick. Òun ló fà tóun fi pè fún help so that àwọn á lè move kúrò níbí lọ síbòmí. Ó lágbàlá ṣàbá òun wí. Ó níyẹn kọjá lọ. Ó ní bóyá wọ́n kó wọlé fún o, bóyá wọn kó wọlé fún o, ó lóun ò gbọ́ kankan mọ́ till now. Ó ní lẹ́yìn yẹn, màmá kan tún wá pé òun wípé, "Ìyá ìmọ̀, fídíò tágbàlá fi gbé ẹ síta, mo rí wípé wheelchair tó wáyé, ilẹ̀ ńlẹ̀ lẹ́sẹ̀ wà, because wheelchair yẹn kò ní irin tó máa ń kásẹ̀ sí níwájú. So tó bá ti ti woman yẹn lọ, ẹsẹ̀ ó máa ń wọlé tó tẹ̀sẹ̀ ìpẹ̀sẹ̀ yẹn ti tírí tán. Tẹ bá rí fídíò yẹn, picture woman yẹn, I have everything bí báyìí." Pé sọ wọ́n bá wá sọ wípé àwọn ti ní kéèyàn kó bá wọn ṣe findings iye tó ń ta wheelchair, which is 220,000. Àwọn ti send owó yẹn sí Àgbàlá Gabriel, abẹ́ra another wheelchair, wàá máa lò ó, ẹsẹ̀ yẹn kò ní lè túbọ̀ máa jẹ mọ́ ilẹ̀ ńlẹ̀ mọ́. Ó lóun dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Ó nígbà tó dẹ̀ di ní bí ijọ́ mélòó, bí ijọ́ kejì, ijọ́ kẹta, Àgbàlá pé òun pé, "À, ìyá ìmá, èèyàn kan send owó sí mi kí n bẹ́ra wheelchair, tí bá ti ráyè má bẹ́ra." Àgbàlá òun ra wheelchair yẹn fún woman yẹn díẹ̀ díẹ̀ lẹ́ni tá à ń sọ̀rọ̀. Láti 2024 ni wọ́n ti wà lẹ́nu ẹ̀, kò ra wheelchair yẹn fún woman yẹn. Ìyẹn kọjá lọ. Nígbà tí yẹn lọ tán, woman iṣẹ́ wà bẹ́ẹ̀, ó wà nínú ìyà ìnira yẹn ní church Àgbàlá Gabriel. Ó wá ní ìjọ kan, woman yìí lòun tún wá pé ìkànnì àwọn màmá tí wọ́n pe òun tó fún òun lówó pé, "Mummy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú òun, ìyà yìí ti pọ̀ jù, òun fẹ́ gbalé kóun kúrò church Àgbàlá Gabriel." Ó ní màmá yẹn wá dáhùn wípé, "Ah, but àti mo ti send owó sí Àgbàlá Gabriel kó fi ra irinṣẹ́ fún ẹ." Ó lòun wá ní, "Mummy, wọn ra irinṣẹ́ fún òun o, ilé ni wọ́n kọ́ o, ilé tó dẹ̀ kọ́ kẹ̀dẹ̀rẹ̀, uncompleted building ni ilé ibi tóun wà, kò ní window, kò ní lẹ́kùn, kò sí nǹkankan, wọn ọ̀rẹ́ wọn ò ṣe anything, má fi gbogbo ẹ̀wọ̀n wá, ó sì wà bẹ́ẹ̀, wọn ò ṣe anything sí." Ó màmá yẹn wá ní, "What? Pẹ̀lú àdúgbò owó táwọn kó fẹ́ Àgbàlá Gabriel, Àgbàlá ò ra irinṣẹ́ fún ẹ?" Tó túmọ̀ sí wípé ìyá tó lè sọ bẹ́ẹ̀, ìyá yẹn nìkan kó owó tó tó ra irinṣẹ́ sílẹ̀. Àgbàlá ò ra irinṣẹ́ fún woman. Ó lọ wá ní, "Mummy, wọn ò ra irinṣẹ́ fún òun o, ẹ ṣáàjọ, ẹ ṣàánú òun." Ìyá yẹn wá béèrè pé, "Okay, I'm not going to block that idiot, let him continue writing rubbish there. Ẹ̀yẹ ṣe bàbá mi comment tó dá, ẹ bàbá mi like, ẹ fi sílẹ̀." Àdánwò tó dé bá woman yẹn, dé bá ẹsẹ̀ méjèèjì á lọ lójijì. Let me tell you one thing, ẹ̀yẹ yọ ṣe rí bí mo ṣe wà yìí, Ọlọ́run ò tí ì dá mi tán. Bẹ́ẹ̀ ni, ó dìgbà tí mo bá wọ 80, 70 kí n tó sọ pé Ọlọ́run dá mi tán, because kò sẹ́ni tó mọ̀la. Ẹyẹ yóò ní àròjinlẹ̀ nílàkàyè, bóyá torí ẹ̀ tí rí fìrífìrí ayé ní ẹ̀ ṣe ní àròjinlẹ̀. Bí mo ṣe jọmọdé, I have seen a lot. Mo máa ń ro àròjinlẹ̀. Èèyàn lè máa jáde lọ́lọ́la kó ní accident, kẹsẹ̀ gé.
Tí ò dẹ̀ ní ní solution mọ́, tó dẹ̀ pé bó ṣe máa dákú nìyẹn, bó ṣe máa bakú nìyẹn. Sọ fún mi, ìwọ tí ìwẹ̀ bá ṣẹlẹ̀ sí lọ́la, ṣọlá ti dẹ́ pé ìgbà tó wà lẹ́sẹ̀ méjèèjì, tó lápá méjèèjì, kò ì dẹ́ tó, kò ì dẹ́ tó. That is why tó bá yẹni tó bá jẹ́ alálébù, má yọ̀ wọ́n, nítorí ògbọ́lá Ọlọ́run ò tí ì dá ẹ̀ tán. Má yọ̀ wọ́n. Tó bá yẹni tí ò lápá, tí ò lẹ́sẹ̀, àbí tí ò lójú, àbí tí ò lẹ́ni tì, má bú wọn. Òmọ̀lá Ọlọ́run ò tí ì dá ẹ̀ tán. Mo máa ń sọ fún àwọn èèyàn, ó lè dọ̀la kí jí ayé dé kó dédé fọ́ lójú, ó lè dọ̀la kápá dédé gé dànù, kí ló fẹ́ ṣe? Ó lè dọ̀tún la kẹsẹ̀ dédé gé dànù, kí ló fẹ́ ṣe? Ó lè díjọ́ kankan dédé ní stroke, kó má balance mọ́, tó máa fi sílẹ̀ Ọlọ́run wọ̀. Ó dìgbà tó bá darúgbó kó tó mọ̀ bóyá Ọlọ́run ti dá ẹ̀ tán àbí kò ti dá ẹ̀ tán. Ó dìgbà tó bá darúgbó, tó ti rí pé yes, o ti wo pósí ikú ẹ báyìí, igi pósí ẹ ti wù lóko, ìgbà yẹn ló lè jókòó tó lè sọ pé, "Ah, Ọlọ́run ṣe." Wàá ẹ̀ṣẹ̀ wàá dúpẹ́ láti ilẹ̀ títí débi tó fi dé yìí, ó dá ẹ pé wàá pé lọ́lá padà sọ́dọ̀ ẹ̀. Èèyàn aláìlárò jinlẹ̀, ẹ máa bú àwọn aláàbọ̀ ara. That is why I cherish them so much. Mi ò fi aláàbọ̀ ara ṣeré, mi ò fi wọ́n ṣeré. Either oge lápá àbógé lẹ́sà àbó follow them, anything, I don't joke with them. Ọmọ bá mú wọn báyìí bí ẹ̀mí mi ni. Kí ló mú mi tí mò ń wo òbítíbitì owó sí Ìbàdàn City Blind of Center Initiative nìbàdàn lóṣooṣù? Ṣáwọn ẹbí mi wà ń bẹ? My family are not there, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ yẹn, mo cherish wọn ju ìyá àti bàbá tó bí mi lọ. Bọ́n ṣe jẹ́ àkàndá tí wọn ò ní ojú méjèèjì yẹn. Ẹ̀yẹ ẹranko játijàti. Let's continue. So ó ní màmá yẹn wá sọ fún òun wípé àwọn kó òbítíbitì owó sílẹ̀ kágbàlá fi ra irinṣẹ́ fún ẹ. Àgbàlá ò ra irinṣẹ́ fún ẹ. Thanks for the gift, Ṣọlábíyì, God bless you, sir. Ó lóun ní kò ra irinṣẹ́ fún òun, ilé ló lóun fẹ́ kọ́ fún òun, wípé nǹkan báyìí, nǹkan báyìí ló dẹ̀ ṣẹlẹ̀. Ilé tó kọ́ fún òun, ibẹ̀ lòun wà o, ṣùgbọ́n no window, no ilẹ̀kùn, no rírẹ́, nothing, nothing. Ó ní màmá yẹn ní, "What? Ó dá 300,000 ló need, màá send 300 yẹn sí ẹ, ṣùgbọ́n gbogbo nǹkan tó ń sọ wípé Àgbàlá ṣe, mi ò believe wípé Àgbàlá lè ṣe bẹ́ẹ̀. Màá reach out sí Àgbàlá Gabriel." Ó ní màmá yẹn sọ bẹ́ẹ̀ fún òun. Woman wo ló pè? God bless you. Hello, madam.
Hello, ma.
Hello, mo ti try àti pè.
Hello, ma.
Hello, hello, mo dá yín lóhùn.
Bẹ́ẹ̀, mo ti message yín mà. Mo ti pa, mo lọ sí ọ̀dọ̀ àwọn boys tó ń ta fóònù ní gáràjì. Wọ́n wá gba fóònù mi, wọ́n wá wò ó, wọ́n wá ní ẹ fóònù mi pé small phone ló jẹ́, wípé kò lè ṣe live, pé kò lẹ́mìí ẹ̀.
Ok, kò sí problem. Irú fóònù wo lẹ́ ń lò?
Ẹ̀ Infinix ni, Infinix 4 6 6.
Anyway, ẹ má worry, ẹ gbàgbé pa fóònù tẹ́lẹ̀. Orí live program ni mo wà. Story yìí tẹ́ sọ fún mi bí ìrìnàjò yín ṣe jẹ́ lọ́dọ̀ Àgbàlá wúrọ̀ ni mo ń ṣàlàyé fún àwọn tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ má bínú. Woman yẹn lẹ́ gbóhùn wọ̀nyí, ẹ ti gbọ́ condition tí wọ́n wà. Wọ́n ní wọ́n lè ṣe live lórí TikTok. So now, ìyá ìmọ̀, mo máa fẹ́ kẹ́ gé ọ̀rọ̀ yẹn pé pé because a ti pẹ́ lórí program ìsẹ̀yìn náà lẹ́jẹ̀ ká pẹ́ báyìí. A ti lò more than one hour. This is 1.5 hours ni mo ti lò ń bí báyìí sí.
Ẹ má bínú mà.
Now, bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ lọ́dọ̀ Àgbàlá Gabriel, mo fẹ́ kẹ́ ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà tó wò wá, gbogbo àwọn tó wò wá, at least àwọn tó wò wá bá ṣe sọ̀rọ̀ yìí sí, they are more than 1,000 tí wọ́n wò wá.
Ẹ má bínú mà.
Ọ̀nà márùn-ún dẹ̀ ni wọ́n ti wò wá: Facebook méjì, YouTube mẹ́ta, TikTok kan. So mo bẹ̀ yín, bí ó bá ṣe jẹ́, ẹ ṣàlàyé fún àwọn èèyàn ní ṣókíṣókí, ẹ má fagún o. Ó yá, ẹ gbóhùn sókè, ẹ jẹ́ àmà gbọ́lọ́ látẹnu woman. Ó yá.
Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mà. Orúkọ mi ni Florence. Nígbà tí mo wá sí ọ̀dọ̀ Àgbàlá ní 2024, ó gbé mi sí online. Èmi ni mò ń kọrin tí mò ń kọ àyà. Mo ní mo fẹ́ ra instrument. Táwọn ọmọ ènìyàn dẹ̀ dá, àwọn èèyàn dá owó fún mi gbà yẹn. Nígbà tí wọ́n dẹ̀ dá owó yẹn fún mi tán, ó wá sọ fún mi wípé owó tí wọ́n dá yìí ò pé kò lè tó ra instrument, pé òun máa fi kọ́lé. Ìgbà tí mo wá rí pé ah, mo ti bọ́ sí orí ọwọ́ ogun aṣàtọ̀rọ̀ yẹn títí títí tí pé daddy, irinṣẹ́ ni mo ní mo fẹ́ rà, pé ìyá irinṣẹ́ ló ń jẹ mí, pé olórin ni mí, pé ìdí tí mo fi wá ni pé ìgbà tí wọ́n dẹ̀ gbé mi sí live nígbà yẹn, pé irinṣẹ́ ni mo sọ pé mo fẹ́ rà. Ó wá ní owó yẹn kéré, ó ní ó jẹ́ 2.2 million 800,000. Ó ló kéré, ó ní kò lè tó ra irinṣẹ́. Lọ́rọ̀ kan, mi ì bá wọn jiyàn. Wọ́n kọ́ ilé yẹn síbi ẹ̀gbẹ́ ilé Múyìdín, nísàlẹ̀ Múyìdín, nísàlẹ̀ Múyìdín. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ìgbà tí wọ́n nà mí, mo lọ sí ṣọ́ọ̀ṣì ọ̀dọ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀rùn mu, mo lọ bá wọn ṣe ọmọ Elédùmarè, mo lọ bẹ̀, mo bá wọn lọ ṣe program. Ìgbà yẹn Àgbàlá Gabriel mo ní program ní ṣọ́ọ̀ṣì mi, wá tẹ̀lé wọn lọ bẹ̀. Ìgbà tí mo máa lé ìdé, ó lé mi sọnù. Ìgbà tó dẹ̀ lé mi sọnù, mo wá rí pé ilé tó kọ́ fún mi, wọn ò tí kọ́ tán, wọn ò tí, kò tí sí window, kò tí sí kankan. Mo wá lọ ń gbé bẹ̀ pẹ̀lú èmi àti ọmọ mẹ́ta. Ìgbà tí mo rí pé ìyà yìí pọ̀ jù fún mi, tí ò sówó kankan lọ́wọ́ mi, lára àwọn tí tó wà ní abroad tí nọ́mbà wọn wà lọ́wọ́ mi, mo wá pè wọ́n wípé ẹ jọ̀ọ́ máa o, mo fẹ́ gba ilé, wọ́n lè gba ilé fún mi. Àwọn ọ̀rẹ́ wá nígbà wọn máa pe Àgbàlá, àwọn méjì ni mo pè. Àwọn ọ̀rẹ́ wá nígbà wọn máa pa Àgbàlá, báwọn máa ṣàlàyé fún Àgbàlá. Ìgbà tí wọ́n pe Àgbàlá, wọ́n ṣàlàyé fún níbi tí mo ti ń ṣeré ní Àgbàlá yọ lóníkà lọ pè mí wá. Ayọ̀, ọmọọṣẹ́ tó jẹ́ protocol tán pè ní Ayọ̀, òun ló rán wá. Ayọ̀ ló wá tì mí lọ́dọ̀ ìyá alájẹ.
Nígbà tí mo dẹ̀ kúrò bẹ́ẹ̀, nígbà tí máa dé ọ̀dọ̀ ẹ̀ báyìí, ó ní gbọ́, ó ní àwọn wo ni mò ń pè, pé mo ní mo fẹ́ gbalé. Mo wá níbẹ̀ níta pé mo fẹ́ gbalé. Bó ṣe gba etí mi nìyẹn, bó ṣe yọ igi táǹgbà yẹn náà dẹ̀ ń kọ́ ilé pa tó ń pè ní John. Ó dẹ̀ nà mí nínú bàrà. Bọ́ì tó ń mò ń fẹ́ gbà yẹn, wọ́n ń pè ní Ìrètí Ẹ̀rí. Ẹ̀rí ó tún nà bọ́ì yẹn wípé báwo ni Ẹ̀rí ṣe lè máa fẹ́ mi, èmi lọ fẹ́ rí ó, èmi ò lè, èmi kíní kan. Àtìgbà tó dẹ̀ ti nà mí àti 2024 mo dẹ̀ ti sọ pé mo fà á lé Ọlọ́run lọ́wọ́. Ẹ fóònù táwọn ọmọ Nàìjíríà rà fún mi, ó gba fóònù yẹn lọ́wọ́ mi, ó sì ti fóònù yẹn fún odidi oṣù 3. Ṣọ́ọ̀ṣì kan ni mo wá lọ tí mo wá lọ rí sùn sí Kérúbù ní ṣọ́ọ̀ṣì yẹn. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, DPO tó wà ní Ẹgbẹ́dá, òun ló wá lọ bá mi bẹ́ẹ̀. Ó wá sọ fún DPO wípé òun ò lè fún mi ní fóònù mi, ó ní òun á ra small phone fún mi. DPO wá ní pé kí n sọ pé mo ti gbọ́. Mo dẹ̀ sọ pé mo ti gbọ́. Mo ṣáà bẹ̀ wọ́n pé kó má bínú, tó bá jẹ́ nǹkan tí mo ṣe yẹn pé ó wrong, pé kó má bínú. Wọn ò ṣe bẹ́ẹ̀ fún mi ní fóònù yẹn. Wọ́n wá yọ SIM mi, wọ́n wá kó lé mi lọ́wọ́. Ìgbà tó kó lé mi lọ́wọ́, mo wá gbéra ibi ẹ̀ ní tẹ̀sán ọlọ́pàá. Ibẹ̀ yẹn ni DPO, ibẹ̀ ní Ẹgbẹ́dá, ibẹ̀ yẹn ni DPO fi mọ́tò gbé mi dé. Má.
Ẹ máa sọ̀rọ̀ yẹn, máa sọ̀rọ̀ yẹn, ẹ sọ̀rọ̀ yẹn pápápá.
Ok, ìgbà tí DPO gbé mi dé station, ibẹ̀ yẹn ni daddy ara àwọn ọmọọṣẹ́ daddy ẹ̀, ara àwọn daddy David, wọ́n ṣà lọ ra fóònù yẹn ní Ẹgbẹ́dá, ìyẹn tí wọ́n fún yẹn, wọ́n wá gbé wá fún mi. Mo wá kí SIM mi sí, mo wá lọ ṣọ́ọ̀ṣì ibi tí mo máa ń sùn sí. Ìgbà tí mo máa débẹ̀ bí eléyìí, mo wá fi fóònù yẹn hàn mummy ìyá wòlíì yẹn pé fóònù tán rà fún mi ni o. So mummy kan náà wà ní abroad, mummy yẹn lè máa gbọ́rọ̀ mi báyìí. Mummy yẹn send 300,000 sí mi. Ó ní kí n fi ra bed, kí n fi ra gbogbo nǹkan mi. Wá ra bed yẹn, mo wá lọ fi owó yẹn ra ilẹ̀ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Ó wá sọ fún mi wípé ilẹ̀ tí mo ń rà, èmi rà lọ́wọ́ òun yẹn o, ẹni tó nílẹ̀ sọ pé òun ò ta ilẹ̀ mọ́ o, kí n gba 300,000 mi. Mi ò lè parọ́ mọ́. Ó dẹ̀ dá 300,000 mi padà fún mi. Ìgbà nínú 300,000 yẹn náà, mo ti ra fóònù ilé kékeré tí mò ń lò yìí ni mo fi padà wá sí ilé, wá sí Ondo State. Àtìgbà yẹn, èmi bẹ̀rẹ̀ retí bóyá àwọn máa pè mí pé o, ìyá ẹ̀ máa yá olórin o. Ìgbà tó sọ wípé ẹ ò nídìí ilé mọ́ o, pé torí mo sọ nígbà àkọ́kọ́ wípé irinṣẹ́ ni mo fẹ́ rà. Ìgbà tó dẹ̀ gbé mi sí online, irinṣẹ́ náà ni ó bá mi polongo lórí rédíò wípé mo ní mo fẹ́ rà. Ìgbà tó ṣe tọ́tọ́ gbowó tán ló yí òun padà pé owó yẹn ò tó ra irinṣẹ́ mọ́. Lẹ́nu ọjọ́ mélòó kan, mo wá sí Ìbàdàn láti Ondo State bí ó yẹ kí n ti gbé wá sí online tipẹ́tipẹ́, but mo tí lẹ́yìn ìyá alájé ní tó jẹ́ ìyá alájé, mo rí pé tí n bá gbé Àgbàlá Gabriel wá sí online gbà yẹn, mummy yẹn tó jẹ́ lọ́ọ̀yà yẹn, mummy yẹn á máa fẹ́ ìdá Àgbàlá Gabriel. Àwọn nínú ṣọ́ọ̀ṣì tí mo wà, ẹlẹ́mìí wá sọ pé mi ò gbọdọ̀ lọ anywhere. Wọ́n ní ẹni tó máa gbé jáde, wọn ló máa jáde wá. Ìgbà yẹn ní ọ̀rọ̀ yẹn ò ṣẹlẹ̀, kò pé ọ̀sẹ̀ 4 sí ọ̀sẹ̀ 3 ló tún wá na Muyideen ní ọ̀rọ̀ Muyideen tún ṣẹlẹ̀. Ibì kan lèmi àti Muyideen wà. Ìgbà tó dẹ̀ na Muyideen yẹn, òun ni Muyideen gbé lọ sí Oríyọmí Hamzat. Àwọn èèyàn wá ní pé tèmi gbé lọ sí Oríyọmí.
Ìyá ìmọ̀, ẹ ó dàn níbi tẹ́lẹ̀ yẹn, kò sí nǹkan tó kàn yín kan ọ̀rọ̀ Muyideen, kò kàn yín, because according to ẹjọ́ tẹ́ rò fún mi, nígbà tí wọ́n ń nà yín, Muyideen wà bẹ́ẹ̀ tó ń fi yín ṣe yẹ̀yẹ́, àbí kì í ṣe o tẹ́ sọ fún mi nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Ó wà bẹ́ẹ̀.
So kò sí nǹkan tó kàn yín.
Muyideen wà lára wọn nígbà kan náà.
Now, Now, ìyá ìmọ̀, màá pè yín padà, mi ní fẹ́ kẹ́ burn data yín jù. Ẹ jẹ́ sáré ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún àwọn èèyàn. Ẹ kàn máa wò mí, ẹ máa gbọ́ nǹkan tí mò ń sọ. Ṣé ti gbọ́? So tí bá ti pè yín, kẹ́ gbé kọ̀, ẹ lè ṣe rí ọ̀rọ̀ tí woman yìí ṣàlàyé fún wa yìí. Ọlá bí mo yẹ sọ pé kí woman yẹn ṣe pápápá ni woman yẹn ṣe sáré summarize ẹ̀ bẹ́yẹn fún wa. Ìdí tí Àgbàlá Gabriel fi lu woman yìí, lúlù gidi ni o, ó lu arọ. Ìdí tó ṣe lu woman yìí ni ní orí ẹlẹ́ẹ̀kejì tí woman yẹn pé màmá tí mo sọ lẹ́lẹ́kejì yẹn, tóun náà repeat pé àwọn mummy méjì lòun pè, tí màmá yẹn wá sọ fún wípé àwọn ò believe gbogbo nǹkan tó sọ yìí, àwọn máa fún ẹ ní owó yẹn, ṣùgbọ́n jẹ́ káwọn pe Àgbàlá náà. Màmá yẹn wá pe Àgbàlá Gabriel. Pípẹ́ tí màmá yẹn wá pe Àgbàlá Gabriel, ìyá ìmọ̀kẹ́dẹ̀ nìyí, òun ti léyàn kan tó ń date, wọ́n pe bọ̀bọ́ yẹn ní Ẹ̀rí. Ìyẹn náà wà ní church Àgbàlá Gabriel, ó máa lọ ṣiṣẹ́ ta. Woman yìí àti bọ̀bọ́ yẹn nìkan ló máa bá sọ̀rọ̀. Àgbàlá stop woman yìí láti má bá anybody sọ̀rọ̀ ní church premises yẹn. Woman yìí wá ṣeré lọ síbi tágbà tí Ẹ̀rí ti ń ṣiṣẹ́. Ibẹ̀ ni woman yìí wà ní protocol tó ń pè ní Ayọ̀ ló ti lọ bá woman yìí wípé Àgbàlá Gabriel ń pè. Woman yìí ó wá gbéra, Ayọ̀ yẹn náà ló ti wheelchair woman yẹn, wheelchair tẹ́sẹ̀ ní ẹlẹ́ni wọlé. Tẹ́ bá rí ẹsẹ̀ woman yẹn bó ṣe tírí tó ṣe báyìí, picture wà bí o. Ó wá ti woman yẹn dọ́dọ̀ Àgbàlá Gabriel. Bó ṣe ti woman yẹn dọ́dọ̀ Àgbàlá báyìí, Àgbàlá gbégbà ti fún ni wípé ta ló pè l'Amẹ́ríkà? Woman yìí ní tòótọ́ ni mo pè yan, wípé kí wọ́n lè help mi láti gba ilé, ẹ̀fọn jẹ àwọn ọmọ mi, ọmọ kékeré ti sick. Ó tún gbégbá jí mímì fún. According to this woman explanation to me, ó fọ́ woman yìí ní etí lẹ́ẹ̀mẹ́ta. Nígbà tó fọ́ woman yìí létí lẹ́ẹ̀mẹ́ta tán, ó ṣẹ̀ṣẹ̀ wá ní kó lọ mú igi 2 by 2 wá. Ó wá lu woman yẹn àlùbọ́lẹ̀ lórí wheelchair. Ẹ̀yẹ́ yàn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ó lu woman yẹn, ó lu woman yìí. Woman yìí ṣàlàyé fún mi báyìí, mo dẹ̀ bá woman yìí sunkún.
Ní bí Àgbàlá ṣe lu woman tó, hello, ó lu woman yẹn kọjá bẹ́ẹ̀. Ó wá sọ fún woman yẹn wípé láyé ẹ̀ kò gbọdọ̀ bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀ mọ́. Ó wá seize fóònù woman yẹn. Hello, hello.
Hello, Lady K.
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Ẹ máa kó ètò.
Ètò nìyẹn.
Ẹ ṣe gan-an. Ẹ jọ̀wọ́, nítorí Ọlọ́run, ṣé mo pé ẹ ti gbìyànjú ju gbogbo àwọn èèyàn gbìyànjú? Ṣé a kàn máa gbọ́ ètò yìí láàánú gbé ìgbésẹ̀?
Òun náà ni mo ṣe pé gbogbo ayé pé kó ṣàánú wa, kó ṣàtẹ̀ gba property woman yìí fún lọ́wọ́ Àgbàlá Gabriel, kó máa bá titi ẹ̀ lọ, because ilé tó lọ kọ́ fún woman yìí sọ ti fẹ́ ta lé yẹn. Gbogbo owó tí àwọn lovers all over the world dá fún woman, woman yìí ò fún ní ₦1. That is why mo ṣe pé bàbá mi Táíwò Òjó kọ́ jọ ẹ̀yin tí bí pé, ah, you put bàbá picture, please try to calm down. I don't know what to do on this kind of case. Ẹgbọ́n nǹkan tí woman yẹn sọ, DPO lọ bẹ Àgbàlá Gabriel, ó takú.